Ó fẹ́ káwọn èèyàn kó kọjú ìjà sí.
Sílé máà nìyí tí ó bá mi sọ̀rọ̀ yìí àti lady yẹn, the lady tó ń gbé ní estate Mohbad. The lady came on my live show as at that time, that August. She showed a video that I live in Mohbad's house, estate. The same person that installed the CCTV in Mohbad's house installed our own and several others like that. And there is somebody at the central, there is CCTV, central CCTV of the estate. The person who is in charge, who is monitoring the central CCTV, will tell you how to access the CCTV in Mohbad's house. Peradventure is the one that installed it and gave Mohbad access to the CCTV in his own house. That the guy will tell us how to retrieve it. There is always a back end, whatever. And that was what I was told before they chased the lady away. Now, when they threatened the lady again, nígbà tí Mr. Famuyiwa rán yàn lọ.
Now they should ask Yomi Fabiyi, who threatened the lady? Who threatened the lady? Ó máa ní pé àwọn side bàbá yẹn náà ló threaten lady yẹn.
I was hellbent that I'm suspecting this family. How can I give you guys this kind of a credible information? Tẹ́ bẹ̀rẹ̀ sí yí mi síbí, tẹ́ yí mi sọ̀rọ̀. None of you know that this kind of meeting and discussion has been going on background. When I realized that they were not doing anything and I was not going to back down, this is one of the reasons they are sending people to attack me.
You cannot really back down because you have seen justice for Mohbad as your pot of largesse.
When
You are seeing justice for Mohbad as your gold mine. You have seen justice for Mohbad that your life that has been so meaningless for so many months until you got into justice for Mohbad, he has given you a lifeline. O ti mọ̀ pé ibẹ̀ ló bá kú sí. O ti mọ̀ pé àwọn mùmú àti mugun wà tí wọ́n máa dáwó fún ẹ. Alápá má ṣiṣẹ́, bàbá ọ̀lẹ. O dàgbà tó báyìí, ò lè ṣiṣẹ́, o ò lè gbé ọpọlọ sílẹ̀. Bó ṣe wà intelligent tó, o ò lè kọ fíìmù tó máa wà captivating táwọn èèyàn máa sọ pé ẹ mo gbọ́dọ̀ lọ wo fíìmù Yomi Fabiyi yẹn, pé mo ń lọ sí sinimá. Go and look at àwọn tí ò tó ẹ, they have become stars. Wọ́n ti kọ fíìmù lọ rẹpẹtẹ rẹpẹtẹ. Ìwọ, justice for Mohbad ló lọ́wọ́ ganu sí nítorí cheap money. Cheap money yẹn gangan òun ló ń fẹ́. O ò fẹ́ ṣe kó tó jẹun mọ́.
They've bastardized my name. They've said I was. I said, how can I be doing all this?
You are a thief. You are a armed robber.
And these people are.
Ah.
Then who are these people?
You are an armed robber.
It is when you abuse me is when I will now be putting more pressure and I will be fighting.
Yes, now we know that's what you will do because we party I think cast here. We know we will continue to cast you. That's what you don't understand. We are not mumu. Eh? You know where you go to. Our three hero platform. You can go there and be bamboozling them. But when it comes to the gladiators and the generals, we will cast you. We are not mumu. In everything, you have people that are older than you among us. You have people that are more knowledgeable than us. We cannot take anything from you, hooks and sink. We need to actually decimate. We need to dissect it and see that it is the truth. We are not part of the bandwagon that will just take anything you say, just because you are a celebrity. Celebrity my house.
Síwájú àṣẹ gbogbo àwọn tájọ wà lórílẹ̀‐èdè lélẹ̀ àwọn olóṣèlú wa wá wáyé pé, is this the people you want to fight for? Are these the people you want to put your life on the line for? You will waste your time. Just give them lies, give them and then go your own way and enjoy your life. But me, I said, whether they don't know, they will know later. We assimilate differently. Don't forget about whether they speak English. I was hell-bent and they said, give Mr. Famuyiwa the exact location we are talking about. Bearing in mind, I have displayed the video before. Bearing in mind, I have gone in front of the house before. I just send a screenshot of the front of the house. I think I have the message here, sir. I'll post it.
Please, you all remember that ABCD message that was Yomi sent? That was not a concise address. It was like sending somebody into the forest and tell him to go and look for an estate in a forest. How can that person find an estate in a very deep forest? Yomi just sent them for a wild goose chase.
Because Yomi never wanted them to locate anybody. Because Yomi knew that there was no CCTV that could become reachable at that point at all. But Yomi kept on, he really wanted to use the issue of that CCTV to continue to collect money and seek relevance. So Yomi was not bent on allowing people to puncture his lies. And that was why Yomi did not send any concise address to anybody during that time. Because he knew that if he sent the address, and if they will go there and they quickly come to the public to tell people that Yomi lied profusely. So Yomi did not want them to cast him. And that's why he refused to send anybody concise address.
Ẹ ti ó yẹ ká ẹ jẹ́ àdúgbò níbi tán pátápátá. This was sent to Mr. Famuyiwa. The screenshot is what is up. Screenshot.
Now, going back to this chart that was displayed now. Now, going back to the chart that Yomi Fabiyi displayed, I want you to look at that chart very well. I put it on a big screen for a reason. You can see the address. This is the address of Mohbad's what? This is the address of Mohbad's neighbors. This particular address on the screen is the address of Mohbad's residential area, perhaps that of the neighbor. However, I want you to look at this chart. You will notice something there. Did you see where yesterday was written? Can everybody see where yesterday was written on this chart? Yesterday. So Yomi claimed that this chart was the chart and address is sent to Mr. Muyiwa. Since last year. Don't forget the issue of CCTV, no CCTV happened last year. Last year, ni Yomi ti send the CCTV, ló ti send address sí wọn. Torí pé irọ́ ni wọ́n pa, pé wọ́n lọ parọ́ mọ́ ẹni tó ní CCTV ní pé they send them away, wọ́n lọ halẹ̀ mọ́ wọn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Now, in fact, this is now giving me a confidence that those threat messages that Yomi claimed they sent to that neighbor was all formulated. This is now a double confirmation that all those threat messages that Yomi claimed was sent to the neighbors were all formulated. You know, the same game that Arifala Jogun normally plays, eh? That he said he saw the mọ́tò ọba, pé òun rí mọ́tò ọba, pé òun rí mọ́tò ìjòyè, tó máa send the text message síra rẹ̀ pé wọ́n ti ń threaten o. Ṣé the same thing náà ni Yomi ṣe? No wonder Yomi and Arifala Jogun, they are inseparable. No wonder ìgbà yẹn tó dẹ̀ pé wọ́n jà kíákíá wọn ti bá wọn parí ẹ̀. Àṣé Yomi Fabiyi gẹ́gẹ́ ní àgbà yahoo. Àṣé Arífálá Jogún, àṣé ọmọ yahoo ni ó ń tiẹ̀. Ẹgbọ́n ló ń tóbi. I'm telling you, àṣé mentor Arífálá Jogún tiẹ̀ gan tiẹ̀ ní Yomi. Àṣé òun ló ń kọ́ Arífálá Jogún ní gbogbo ọgbọ́n olè yẹn. Look at this chart. Yomi just went to formulate this chart. Thank you. God bless you, Dr. Akinoso Adenike. Group call of seven people yesterday. Imagine, yesterday. And then when you look down on that chart, can you see that message? I'm going to read that message below that chart for you now. I'm going to read it for you in case you cannot see it clearly.
Another expose.
I think there's one where I took the clearer picture. I'm going to read it for you. Hey, Yomi Fabiyi. Ah, ah, why you so wicked? Nítorí owó. Nítorí owó. Nítorí owó. Alápámáṣiṣẹ́, àgbà ọ̀lẹ. Àgbà ọ̀lẹ. If you go back to that message, go and check your last week message. You will never see anywhere where they will be writing yesterday. The date of that chart will be the one written as As in on top of everyday chat.
That's true.
It's only yesterday chat that you see yesterday. Even 2 days ago, you will see the date on that. Aha, aha. Now look at it. Yomi was now saying in that message yesterday, there was a group call. Group call with Famuyiwa, Yomi. So you had a group call with Famuyiwa yesterday. Yomi, please, can you tell us about the group call you had with Famuyiwa yesterday? Láti last year, àná, wọ́n lè tún ṣe group call pẹ̀lú Famuyiwa. People should ask Yomi, in this your expo you gave to us, we can see group call with Famuyiwa. Can you tell us what you discussed with Famuyiwa? So Yomi, you spoke to Famuyiwa yesterday, right? And when you leave that group call, when you try to read the chat below it, eh? Yomi now reply to a picture of that house. He said he sent to me last week. Yomi was now saying, does it look like what I can make up? So you need to be careful. So since last year that Yomi sent a message to Famuyiwa, it was only yesterday that Yomi now replied Famuyiwa. So it was only yesterday that Yomi now told Famuyiwa to be careful. Yomi sent a message last year to Famuyiwa, giving him the address of Mohbad. But Yomi was too busy to reply Famuyiwa. Only yesterday that Yomi now had group call with several people with Famuyiwa. And only, thank you very much, Gladiator, half of God. And it was only yesterday that Yomi was now warning Muyiwa that Muyiwa should be careful about that CCTV. The CCTV whose matter has been handled since last year. Only yesterday ni Yomi ṣẹ̀ṣẹ̀ reply Famuyiwa lórí CCTV. Yomi, ta ló da iná títí ẹ̀ mọ̀ ti ta? Yomi, títí ẹ̀ mọ̀ ti ta gan. As old as you are, 51 years, abi how old are you? You cannot find anything meaningful to do with your life than to be playing yahoo yahoo game. To be playing yahoo yahoo game or gbagba. You are now acting like a 17 years old whose life has not had any meaning. And at 52, 52, Yomi, you cannot do anything with your life. Instead of you to be a role model to your son. Ṣé irú iṣẹ́ iná ló fẹ́ fi lọ́mọ lọ́wọ́, Yomi? Yomi Fabiyi. Irú iṣẹ́ kó máa manipulate ìwọ àti ẹnìkan ẹjọ́, ìwọ fún ara ẹ ó ń message ara ẹ, òun báwọn èèyàn ṣe group call. Okay, you are taking advantage of the fact that the autopsy and toxicology is messed up. You are taking advantage of the fact that Mr. Famuyiwa, that betrayer, has messed up autopsy and toxicology with the help of Odumosu. So you are not taking advantage of the fact that people are castigating Muyiwa. So you want to use that opportunity to creep in into subconsciousness and consciousness of the Godilites and the Mumimites. So that was why you quickly went to do your own magomago, so that people cannot see you. Ah, Yomi Fabiyi ló kún báyìí o, Yomi Fabiyi ló máa gbé adébẹ́ o, autopsy and toxicology, ó ti ní inconclusive o, now Yomi Fabiyi ni yóò pua. So you quickly went to formulate this for the past how many months, Yomi? Oh my evidence jáde. Nígbà tó tún wá rí opportunity, ó wá sáré lọ gbé jáde, ó wá sáré lọ send message síra ẹ, àbí ìwà àtàwọn kẹjọ lọ planning. And thank God you are unable to bribe WhatsApp. Nítorí mo mọ̀ ká ló ti lè bribe WhatsApp ni, àbí ká ló ti mọ bóyá máa edit ẹ ni, wàá ti edit yesterday yìí, wàá ti edit ẹ kó bẹ́ẹ̀. Wàá ti gbé sí bóyá bíi October 2024, so that people could not see it pé ah, òótọ́ ni now. Ah, so truly Yomi send this address to Mr. Muyiwa, and Mr. Muyiwa intentionally frustrated the issue of CCTV. That we no wonder it was Baba Mohbad that actually instructed Mr. Muyiwa to frustrate the effort because they did not want justice. That was the point you are trying to play, oh, Yomi Fabiyi. But WhatsApp will not take your bribe, and WhatsApp has exposed you. Yesterday ló bá Mr. Muyiwa sọ̀rọ̀.
Yesterday ló tó sọ fún Mr. Muyiwa that Mr. Muyiwa should be very careful about the CCTV. The CCTV issue that has been gone and dead. Tó tún ti gbé so many projects jáde. Ó ti gbé project 3-second video jáde. Ó ti kú. Ó ti gbé project warrant of arrest Yomi jáde. Ó ti kú. Ó ti gbé project arrest àdúrà jáde. Ó ti kú. Ó ti gbé project underground jáde. Òun náà tún ti kú lọ. Ó wá lọ edit chat. Ìwà àtẹnìkan wá jọ lọ ṣe chat, wá jẹ́ gbé jáde pé evidence lélẹ̀ kò bá. Oh God bless you. Yomi, where is your brain? And that's why I keep saying that anybody that contributes to Yomi, that contributes anything into Yomi's account, is a fool. And I'm still saying it. Is a big fool. It means you have redundant brains. You need brain recession, surgical recession of your brains, not resetting. They need to reset your brain. Yẹ kí wọ́n gé eléyìí tí ó wúlò kó mbẹ̀. Yomi is àgbà yahoo. Ah, I saw this thing. I was supposed to be sleeping. But when I saw this, sleep disappeared from my face. Yomi Fabiyi, why are you this wicked? Why are you this wicked? You are now creeping in. You are now an opportunist. You are now an opportunist. Eh? Ìwọ náà tètè fọ opportunity yẹn wọlé. Ó yẹ dáwó. Ah, Yomi ló gbé dání o. Yomi ló lè ṣe o. Ẹ dáwó o. Ẹ dáwó o. Ó máa lawó lọ. Gbogbo owó tí wọ́n dẹ̀ dá fún ẹ, dá fún ẹ, dá fún ẹ, dá fún ẹ. Ààrí lára ẹ. Ààrí lára ẹ. O kàn lọ ń fowó yẹn gbé ọmọ àbí? O lọ ń fowó ṣe ṣìnà kiri. O lọ ń fowó ṣe ṣìnà kiri. We know that Muyiwa is a foolish man. I'm not denying it. Muyiwa is a saboteur, is a betrayer. But instead of Yomi to address Muyiwa fully, Yomi is now using that opportunity to destroy Baba Mohbad. As Muyiwa is working for the enemies against Baba Mohbad, Yomi is also working for the enemies against Baba Mohbad. They are both betrayers. They are both wicked. They are both wicked. And that is why when we are castigating Muyiwa, don't get it twisted. Baba Mohbad remains committed to the cause of justice. But Yomi really wanted to take advantage in order to push himself as the only meaningful figure in justice for Mohbad. That was why he went to formulate this fake, no evidence from Yomi. Yomi is working, and yet nobody is representing Yomi in the court of law. Yomi is working, and yet no meaningful development from Yomi. The only thing Yomi has been doing is to collect money from everybody. Collect money from there, collect money from there, collect money from there. Ebi ń pa mí o, mi ò tí ì jẹun o, mi ò tí ì sùn o, ìyàrá kan ni mo ń sùn o, I don't have bed o, I don't have house o. All those nonsense Yomi máa sọ. Ọ̀gbàgbá, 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 the only activist that speak the same language as the oppressor. The only activist that speak the same language as the oppressor is your the only activist that is praising government, only activist tó ń praise àwọn tó wọ́n praise àwọn èèyàn, Yomi 419 baba. Well done, Yomi. This your plan is dead on arrival. This your plan is dead on arrival. Yomi, you did not send any address to anybody. You did not send any address to anybody. And that is the bottom line. You are a liar. You are wicked. You are 419. You are Agba Yahoo. And you will reap the fruit of your labor in justice for Mohbad. Kò sí oògùn tó lè sà. Kò sí bó ṣe lè lóògùn tó. Karma will catch up with you, Yomi Fabiyi. In justice for Mohbad, owó onírú owó aláta, ó máa bí ẹ́. Owó onírú owó aláta, ó máa bí ẹ́, Yomi Fabiyi. Your secret is now exposed. Yomi Fabiyi, General 870, you can find out they go.
Hey, Vengeance nìyẹn, General Comrade. You don finish them. Good day, my lovely brother. And Mama Yo, Wurabumi, Kenny, something, sorry. Good day, everyone, and the commenters. I'm telling you, you don't finish that Yomi pata pata. Ah, Yomi, you don cast. You don cast. Ayé yín ṣe rí pé ẹ̀ lọ́pọlọ. Ọpọlọ kẹ jalè, kẹ cash out, kẹ báyọ̀ lórúkọ jẹ́ nìkan lẹ́ni. Nǹkan tó gbé jáde yesterday. Àwọn wèrè tó ń tẹ̀lé ẹ náà, gbogbo yín, as I've said this, all of them, they have a group on this green app. Ara ò balẹ̀, alára gbígbọ̀n bí ẹni tí tambolo jẹ nídìí. Ara ò balẹ̀, ó sáré jù píì. You see how you're a pathological liar. Tó bá ní pathological liar, you and your cohort. Ṣẹ́rí rọ́tẹ̀ ń pa. So there's nothing àfàwọn tó wò pé eléyìí gan ti jẹ́ kọ́mọ̀ pé you're a liar. You're a liar. Mi mọ́ wà tó jẹ́ pé wọn ò fi dùnnú kọ́ àwọn kan nínú ayé yìí. Ìbànújẹ́ ló fi kọ́ yín. Because I don't see the reason why you want to do this. I'm throwing this question to you, Yomi Fabiyi. Why are you doing this? Who paid you? You want to render Baba Mohbad totally. You want to put that man down. Kò ń ṣe lójú ẹ̀mí tèmi wà, tèmi ń rí o, tèmi sì ń mí o, kò ń ṣe ọ̀hún tí ìbí ìyá gbogbo yín dá àti ìyá tó gbé yín pọ̀ àti bàbá tó gbé yín pọ̀, wọn ò tí ì bí wọn dá. Tẹjọ group ara yín sínú green app, wọn ì bí yín dá sẹ̀. Mo ní mo àwọn aráalé mi mọ̀ pé mo wà fún bàbá Mohbad, and I'm here because of Mohbad as well. Because me and Vengeance, thank you for trying to tell them if they want to, they should specific anybody, even people that are supporting this truly justice. Emma specific, call their names out. Emma ní Aloba family, Mohbad family. No, ẹ jọ̀ọ́, the only person in Mohbad family that stand for justice, tẹ́mi mọ̀, òun ni bàbá Mr. Joseph Olúwabámiwá Lọ́ba. Even if you're against that man, call his name. Don't say Aloba family, Mohbad family. You guys are hypocrites. Ẹ face ẹni tó yẹ kẹ́ face squarely down. Who cares? Ẹ pé Mr. Muyiwa, tó bá jẹ́ òun lẹ́jọ́ ń tẹnu bọlẹ̀, àṣírí gbogbo yín lè ṣì máa tú. Tó bá jẹ́ jọ́ ń tẹnu bọlẹ̀ ni, ẹ pé jáde, kẹ́ pé orúkọ olúkálùkù. Nǹkan tí wọ́n fi sọ pé ẹ̀ǹkùlé lọ̀tá wà, ilé la ṣe ní gbé. And when tọ́mọ tí tọ́mọ máa sọ orúkọ, nǹkan tó fi fún gbogbo wa ní naming ceremony nìyẹn. Everybody have their own name. Everybody ló lórúkọ. There is a lot of Yetunde, but Raliat kò ní jẹ́ Yetunde, kò ní jẹ́ ẹni tó tún ní Yetunde yẹn. Ó lè jẹ́ Zera or Deborah Yetunde. Ṣẹ́tìrì nǹkan tí gbogbo wa fi lórúkọ nìyẹn. Ẹ jọ̀ọ́, please stop saying Mohbad family. Who are the Mohbad family that compromise? Ẹ pé orúkọ síta. Whoever Baba is compromised with you that doesn't want to get justice for his son, bring the evidence out. We want to see it. We want to see it. And this man have been saying that he want to do the police, the Nigerian government, so Nigerian police need to do the phone forensic. Ó dá lójú ni. Ó dá bàbá yẹn lójú ni. Ta nínú yín tó nawọ́ sókè? Bàbá ìyá Mohbad gan nawọ́ ẹ̀ sókè. Àdúrà tó jábúrò Mohbad kò nawọ́ ẹ̀ sókè. Bàbá Mohbad ló dá lójú gbangba tẹ́jú ni. Ó ní phone forensic, kó ṣe phone forensic, every single person. Àtọmọ ọmọ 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 onúgan tó bá ní fóònù kan ṣe. So kí ni problem yìí? Because you guys want to cash out. You want to cash out. It's already written on the wall. You want to cash out ní. Kò sí nǹkan bẹ́ẹ̀ jù yẹn lọ. Ọ̀nà lọ sí ó lọ sí wọ́ọ̀lá sí ìtìráyè tẹ̀ Sunday or Monday máa wá fún ẹ fúlì. Àwọn kan tó gbọ́dọ̀ ẹ kọjá wọlé. Ibo lọ́gbà kọjá.
Because we trying to reset your brain. We want to reset your brain, but brain yẹn ò gbé brain tèmi. Brain tèmi ti pọ̀ ju tiẹ̀ lọ. Then I left your platform. Excuse me, mi ti ráyè tiẹ̀ láti euro tí wọ́n wá ń kà ẹ̀ kó tó di pé wọ́n sọ wọ́n ní wọ́n fún yín ní euro currency ẹ̀. Àwa tí ń ka dọ́là àti pounds ní Nàìjíríà kémi tó wọ̀lú yìí ní early 90. Kò ní yẹ ìwọ tó yẹ kó lọ́ ti mú ẹ wá. Ó lè ní ẹ̀ vulcanizer. Láti let me analyse your iṣẹ́ tí ìyá ẹ̀ tó mú ẹ lọ kọ́.
No, it's not vulcanizer, it's panel beater. Welder, welder, welder ni.
Oh, welder. Àwọn náà ń rò pé vulcanizer ní ẹ̀fẹ́ ní vulcanizer ojú títì. Even panel beater, how many contract tẹ́lẹ̀ gbà? How many contract? You see that Baba Mohbad, Baba Mohbad lè gbà. Tó bá ní wọ́n ń kọ́ ilé, they need Baba Mohbad in roof, window frame, anything arc. Pé wọ́n ṣe arc sínú ilé, wọ́n need Baba Mohbad. Wọ́n fẹ́ ṣe kitchen. Ayé ẹ̀ máa bàjẹ́ sèmi lọ́wọ́ sẹ̀. Wọ́n need Baba Mohbad. And before Baba Mohbad get that kind of contract, Baba Mohbad need to understand this maths arithmetics. Ìwọ tó ṣe school cert tán. Baba Mohbad ó mọ maths. Before he can give any quotation fún ẹni tó bá gbé contract fún Baba Mohbad, Baba Mohbad láti calculate properly before he give the bills. Ṣó ti rí pé, ṣó ti rí yàtọ̀ wà tí Baba Mohbad pé Baba Mohbad orí ẹ̀ pé jù ẹ lọ. Orí ẹ̀ ó pé jù ẹ lọ. Orí Baba Mohbad pé jù ẹ lọ. Baba Mohbad in anywhere ló ti lè gba contract. Anywhere. School ni o. Yes, schools. Àwọn carpenter, upholstery ó ń gba contract. Anywhere ni Baba Mohbad ti lè gba contract. Ṣorí ibi táyé ẹ tó pín sí. Can you, when you get to Dublin, did you use that job tí wọ́n kọ́ o fi ṣiṣẹ́? O lè fi ṣiṣẹ́ torí pé àwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n wọn ò mọ̀ nǹkan tó yẹ kó kọ́. O kọ́ mechanic tó jẹ́ pé tó bá wọ̀ lóyìnbó dáadé gangan ló máa ríṣẹ́. Lọ kọ́ṣẹ́ welder, iṣẹ́ welder. Ìwọ tó mú wá látòkò táwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n inú ń bí àwọn ẹ̀gbọ́n ẹ̀ sí ẹ. Ìwọ ló fẹ́nu ẹ sọ o, recording wà ń tà. Bóyá òórùn pa wọ́n nu ilé ni, I don't know. Because for you to be in that Dublin, for you to be in that Dublin, ó sì rí bẹ́ẹ̀ yẹn. Ọmọ, how are you going to look when you are in Nigeria? When you are in Nigeria, how are you going to look? Gbé picture ọgbà tó wà Naija síta. Kò ní yẹ ìwọlé mi jẹ́ ọmọ sí ẹ. Kò ní yẹ, kò ní yẹ àwọn ọ̀run ẹ. Let's leave age in any ramification. O lè dúró lẹ́gbẹ̀ẹ́ mi láyé. Nínú ayé, wọn ò mọ̀ ẹ́, wọ́n mọ̀ mí. Nínú ayé, fracas ni wọ́n ṣe. Even that fracas, ta ló mọ̀ ẹ́? Ó wà lábẹ́ ọ̀gá ẹ̀ ní AJ Àbíkẹ́ Jagaban, but tó ṣoríire o. Ojú ẹ̀mí ẹ̀ làbíkẹ́ fi kọ́lé o. Ibo ló kọ́lé sí? Island. Ló fò. Ló fò gbà tó jẹ́ pé ìlara, ìlara ó bọ̀gá ẹ̀ jẹ́. Ìwọ tó ní lọ yáàtì, ìwọ ní ọ̀ bíjà ẹ̀dá láti Latif olè thief thief. Wọn bí ìyá ẹ̀dá kó wá fún mi. Wọn bí ìyá tó bí ẹ, wọn bí dá. Àwọn ta ni ó kọjá lọ́dọ̀ ẹ̀? The music has a voice than you. Even bó ṣe ń ká lólo. You don't know how to talk to people, how to speak to people. You don't know how to present yourself. You always hide behind people. Torí ẹ̀ ló máa fi ń sáré gbéyàn gòkè. Ìwọ tó ní content, you cannot even kó tiẹ̀ fi 30 minutes kó fi sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, kó sọ̀rọ̀ gidi, kárí nǹkan tó sọ tó ní kókó. Ìwọ ló lè tó ṣílẹ̀kùn fún Yomi. Yes, gbogbo ilé jọ wà lórí green now. Mi ti dé. Mi ti dé. Wọ́n fọ bàbá Mohbad, ìyà jẹ, ìyà jẹ pàṣàpàṣà ara gbogbo yín.
Ìyà á jẹ́ pátápátá. Mo sọ fún yín pé gbogbo ara mo fi wọ justice for Mohbad. Ẹ rò pé èmi ò bẹ̀rù ìyá alájà anybody. Bring it on. Ẹ̀yin ìka dédé yìí. Ìwọ fẹ́ máa fọwọ́ lálẹ́, ìwọ tó nọ́rọ̀ lẹ́nu. Ìwọ tó bá bàbá Mohbad jẹ́ ó bá mú. O send bàbá Mohbad lọ sí studio. O tún dà náà ni. Ṣé wọ ìwọ? Mo fẹ́ bì. Ìwọ tó mọ̀ nǹkan tó ń pè ní ọkàn. Àwọn ẹrú ẹ̀mí ni dẹ wọ́n ní máa dá lóhùn. Máa fún ẹ jẹ́. You call my name this morning and I'm going to give it to you. Ní ìtìráyè, máa bẹ́ẹ̀ play gbogbo gbèsè ayé ẹ̀ síta ń sìn. Àwọn kankan rárá bu, I mean with evidence ni, with truth. Èmi ò rárá bu. The same you going behind talking about Olúọmọ, MC Olúọmọ, defaming him. Are you not? Olòṣì olórí burúkú. Onílara, ìlara, ìlara yẹn ti wọ̀ lára ẹ̀ sípa. Olófò. Ìwọ tó fún lówó kò bú Liz Anjorin. Ìwọ tó fún lówó, fún ẹ lówó kò bú. Wọn ò fẹ́ mi lówó kẹ́mi sọ̀rọ̀. Wọ́n fún wọn lówó kí wọ́n ó máa ń change 360 ni. Ah, it's not on this justice for Mohbad. Àti wọ̀nyí ti pẹ́. Wọ́n fún ẹ lówó, àǹtí ẹ Esabod, Ìyẹwé fún ẹ ní owó. And you confirm it. Music change, ó tún yí para. Ó fún ẹ lówó kò bú èèyàn. Lórí pé ó tiẹ̀ ní integrity, dignity kó jìnnà sí ẹ. Your self-esteem is so low because you don't believe in yourself. Ó dá èmi dára mi lójú gbangba ní gbigidi. Mo dára mi lójú. I can speak anywhere. If anywhere my mates are, I can speak. Mo dára mi lójú ni ìwọ. Ìwọ ló fò tó ń sásá bí àwọn wèrè kan. Àwọn ìyá ẹ ní kọlọ wọn pé ìyá ẹ kan ti gòkè. Olóhùn kankan tó gòkè. Kò ní yẹ one with God, kò ní yẹ láìtàn. Èmi tí mo ti mọ ẹ ti ń gbé bọ̀ tipẹ́. I will not do fracas with you, but I will set the record straight in front of you. Àtàwọn ta ni. Èmi ò ní bẹ́ẹ̀ gbé ní fracas, ṣùgbọ́n màá rún ẹ jẹ, màá bá ẹ, màá bá gbogbo nǹkan tó ní jẹ, ìwọ ló fò yìí. I'm not going to lie. I will tell the truth about you. Who are you? Ta ni ẹ́? Gbogbo èèyàn sọ̀rọ̀, wọn náà sọ̀rọ̀. Ìwọ tí kò yẹ kéèyàn súnmọ́ rárá. Ìwọ tí kò yẹ, I will, even if I see you outside, I will not get close to you. Because I don't want people that intellectual people to see me and you together. Because you are a betrayer. Ìwọ tó ní integrity kankan yìí. O mọ̀ nǹkan tó ń pè ní integrity.
Ó gbé ọbẹ̀ sórí iná.
Of a fool. Ǹjẹ́ n stop jàre, nonsense.
Thank you very much. God bless you. 970. One thing is very certain. All these people have something in common. And what they have in common is deceit, lies. They can lie even in their dreams. They lie a lot. They lie a lot. They know they don't have anything serious tí wọ́n gbé dání. But what they do is to do make believe. They polish lies and they make the lies almost look like the truth. And that's what they do. But one thing that they have not been able to do is to arrest our brains such that we all can sleep, lie down, and face one direction. That's what they have failed to do. And that's why God will keep exposing them. I hear people saying, and maybe he took the snapshot, he took a screenshot of this conversation yesterday. That's why you have yesterday there. Please stop saying that. Go.
Back to your WhatsApp messages, last week conversation. Go and take the screenshot and see maybe you have anything like yesterday there. It is not done. It is not done. We cannot see that there is a serious plan in place to discredit Baba Aloba. Wọ́n fẹ́ sọ máa èdèyàn burúkú. So when you look at this chart now, you will see group call there. This means Yomi was on a group call with somebody, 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 using his phone after Yomi has sent this message. Do you understand? And there were seven people in that group call. They should ask Yomi, who are those in that group? Who are those in that group call? Eh? And that's why when you see them coming to the platform, and they will now come and be telling you, ẹ ká help wọn, ẹ ká dáwó. They have had meetings behind the curtain. They have all met behind the curtain. They have gone offline to have their micro meetings. And whatever they have discussed on that micro meeting, they will now bring it to the life. And innocent people will now be thinking that, hey, yeah, when they agree, there was an agreement in place, no, that's why they did that. They did not plan it. But from what you see now, you can see that these people always have regular meetings, group call, offline with themselves. You can see that. It's so clear. But God will continue to disappoint them. Yomi is Agba Yahoo. And they must have agreed with it themselves to go and formulate something like this so that that can actually put the public off Baba Mohbad. And the public can now think, ah, no wonder Yomi is not lying. So Yomi actually sent that address. They just went there to sabotage the CCTV. And they have been working against justice all this while. That was the point that Yomi wanted to prove by doing this. This chat was a chat done 2 days ago and yesterday. And I can bet it that the number of the receiver of this chat is not Mr. Muyiwa's number. Because it is not possible that Yomi will be responding to the issue of CCTV that we dragged last year, only yesterday. And at the same point, at the same time, we be in group call with several people yesterday. Eh? Ah, Yomi, títí ẹ ti ta. Títí ẹ ó ti ta. God bless you, January 70. People like Fire Force, Mr. Eze, Kid Boss, Leo, Prince, Lati, One with Devil, Tẹ́lẹ̀ Omolofo, all those ones ló máa wà nínú group bí tó ní make a call now. So wọ́n jọ ń plan ẹ̀ ni. So when you see Andy coming to the platform and come and be to say nonsense, tó bá ń sọ̀rọ̀ bí ẹni pé wọ́n ti forí ẹ̀ gbálẹ̀. Eh? The one that said they saw Mohbad in envelope because Mohbad is now a dry fish. So wọ́n fi sínú envelope. Àti Jokem, all of them. Àṣé wọ́n ti máa discuss ní group call. Gbogbo wọn ti kóra wọn jọ. Àwọn ọ̀dẹ̀, àwọn tọ́pọ̀lọ́ wọn ti kú, tí wọ́n mọ̀ pé wọ́n ti plan lẹ́yìn, wọ́n á lọ gbórí síbẹ̀, wọ́n á máa listen to them. Wọ́n mọ̀ pé wọ́n ti plan titi wọn lẹ́yìn, wọ́n ti discuss gbogbo nǹkan tó ń fẹ́ sọ. So shameful. So, so shameful. God will continue to expose Yomi. Àṣírí Yomi máa tú ni. Àṣírí Yomi in J4M kò ní bò. Bọ́lọ̀ ṣe ń bẹ, bógo ṣe ń bẹ. Àṣírí Yomi J4M kò ní bò. Ọlọ́mọ ó máa tú láṣìírí ṣáá ni. Ẹ̀yin ìka dédé. General Crystal Clear, are you there? General Sesame, just wait. Oh, I don't know if Crystal Clear is there. She was here before she got off and then she's back. Okay, yeah. So moving away from that, let's have General Sesame, then we have Gladiator Yoyo. Sesame, are you there?
Good afternoon, sir. Daddy Vengeance.
Good afternoon. Please tap on your screen, please. So thank you. Tap on your screen.
Good afternoon, ma. Mommy 8070, Yo Yo, Mommy Be Wise, Mommy Christ, you. I can't see the name.
Agbayahu Yomi. Ah.
All the commenters, good afternoon, sirs. Good afternoon, ma. Daddy Vengeance, thank you for all you do. We really appreciate you, sir. Thank you very much, sir. God bless you, sir. Thank you for all you do for justice, sir. God bless you, sir.
Ah, Yomi, àgbà olè ni bọ̀bọ́ yìí. Àníṣe ẹ̀sìn tó ò ṣe rí wípé ó wá jalè inú justice, ó máa ṣe ṣáá ni. Tí Bàbá Ìjẹ̀ṣà preamble ni. Sórí ìtòdé, ah, ó dé tilétilé, ó dé tọ̀nàtọ̀nà, ó dé tẹbítẹbí. Wàá ṣe ẹ̀sìn, ó dẹ̀ ti ṣe already. Criminal ní ẹ̀, Yomi. Case bàbá Ìjẹ̀ṣà kọ́ là ń ṣe o. Case Bàbá Ìjẹ̀ṣà kọ́ là ń ṣe. Ó lè òun ló wá jà. Mommy Ospas, good afternoon, ma wa mommy, thank you ma, God bless you ma. Ó lè òun ló wá jà nu justice, nothing more. Ó kọ̀ wá gbé wiri, ó wá jalè, ó wá kó olóhùn kígbe. Téèyàn bá ti wà tí ò níṣẹ́ lọ́wọ́, olè ló kù. Wo gbogbo chat, wo tó gbé síta. You are just a thief. Olè bàrà wò, olè alọ́kólóhùn kígbe pẹ̀lú gbogbo mílí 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 tó dá fún ẹ. Nothing to achieve.
Nothing.
Oh, achieve anything.
Nothing.
Bàtà Mohbad lásán, bàtà Mohbad ò rí gbé jáde. Aṣọ Mohbad lásán ò rí gbé jáde. Olè aláyé bàjẹ́. Yesterday chat yìí, ẹ lọ wádìí àwọn chat yìí. Jókèmù wà ń bẹ̀, One with Dive wà ń bẹ̀, Light Up wà ń bẹ̀, Latif wà ń bẹ̀, Lagata wà ń bẹ̀, Naimoli wà ń bẹ̀, Kid Boss wà ń bẹ̀.
Ó máa wà bẹ́ẹ̀. Ó máa wà bẹ́ẹ̀. Wọ́n jọ ṣe meeting yẹn náà nìyẹn. Àwọn ẹ̀ka, àwọn olè. Ó possible.
Wọ́n pọ̀ nínú chat. Olóṣì kò lọ títí, ó wà ń bẹ̀. Wọ́n pọ̀ nínú chat. Wọ́n ń gba owó lọ́wọ́ àwọn public. Wọ́n ń gba owó lọ́wọ́ àwọn public láti fi dupe àwọn èèyàn. Gbogbo owó tó ń gbà yìí, àpapín ni wọ́n fi ń ṣe. Yomi, olè òun ni ẹ́, olè ó lè kó wa lómi ọbẹ̀ jẹ. CCTV ò sí níbì kankan. 3 seconds video tó fún ẹ, wọ́n fẹ́ fi gbá ẹni. Yomi, wọ́n fẹ́ fi gbowó lọ́wọ́ ẹni. They know you talk too much. Wọ́n mọ̀ pé bó bá ṣe anything lẹ́ni nínú family ẹ̀ gan, wàá gbé jáde. Àní Yomi sẹ̀, à ń challenge ẹ. Case cousin ẹ ó worse ju Mohbad lòun kọ exam lọ́wọ́ ni nígbà tó wá fún níbọn. Ó ṣe ṣe justice fóun. Ok, justice tiẹ̀ ò ní powó.
Kò ní láwó lọ.
Olè aláyé bàjẹ́, show of shame.
Case cousin ẹ̀ ló ń gbé lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Olè. Ok, bóyá ló ń gbé lọ.
Olè, ó ti gbà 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 gbà. Àwọn tó pa ẹ́, tówó bá ti dé, tówó bá ti péye kan tó jẹ́ pé àwọn èèyàn máa tó jáde wá sọ̀rọ̀ pẹ̀, ó máa sáré wọlé, ó máa lọ́ fẹ́ pa ẹ́. Ojoojúmọ́ ló máa ń pa ẹ́, owó dẹ̀ ń lọ wọlé. Ojoojúmọ́ ló máa ń pa ẹ́, owó dẹ̀ ń jáde. Ọlọ́pàá ń ṣiṣẹ́, ò ṣe rally. Ọlọ́pàá ń ṣiṣẹ́, ò ṣe rally. Ọlọ́pàá ń ṣiṣẹ́, ò ń pín meat pie kiri. Ọlọ́pàá ń ṣiṣẹ́, ò ń grant interview kiri. Ọlọ́pàá ń ṣiṣẹ́, ò ń grant interview kiri. Ọlọ́pàá ń ṣiṣẹ́, ò ń lọ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ayé ẹ ti bàjẹ́, Yọ̀mí. Tó bá jẹ́ pé bí VDM ṣe ń ṣe ni, kò ní débí báyìí ni. Pẹ̀lú bí VDM ṣe ń jagun tó, VDM ń ṣe accountability, ara count, àrí iye tó jáde, iye tó wọlé. Yomi, àmà tí rí tiẹ̀. Yomi ò mà tí gbé tiẹ̀ jáde kárí. O lè Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ń lọ NGO, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí wọ́n lọ yẹn, transparency Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi ń wọn gbogbo ayé, everybody mọ bó ṣe lọ. Yomi, iye tá a máa dá sínú GoFundMe, àmàmọye tó wọlé, àmàmọye tó jáde, àmàmọye tó gbà wọlé, àmàmọye tó jáde. Olè aláyébàjẹ́ kan tún dáwó fún ẹ, ó lọ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé bọ́lá ọlọ́pàá ń ṣiṣẹ́, Yomi? Òkè ọlọ́pàá ò ṣiṣẹ́ mọ́. Àwọn family ẹ tó wà ní zone 2 urgent 5K, àwọn ló ń ṣiṣẹ́ fún ẹ, àbí? Tó fi ṣáná sí gbogbo, tó fi deceive everybody. Ìwọ olè aláyébàjẹ́. Actor tó jẹ́ gan, ṣèbí gbà yí ẹ nígbà actor, gbà tó wà láyé, nígbà tó wà ti fíìmù gidi orí kan náà, storyline gidi orí ṣe náà. Ọ̀gbágbá of our time. Owó tó dá sínú GoFundMe, Àtowó tó dá sínú Access, òun ló gbé ẹ jáde wá ṣe justice. Olè ní ẹ, olè ló wá jà ẹ. Owó yẹn gangan ló entice ẹ tó fi ló wá jà justice, nothing more. O ò rí nǹkan kan láti give, o ò rí nǹkan kan láti offer láti last year September. Owó, owó, owó ló gbà kiri. Anywhere money dey ló wà. Show tó wá ṣe, show of shame ni. Táwọn yẹn ò bá lọ́pọlọ, tọpọlọ wọn ti dọ̀bálẹ̀, tọpọlọ wọn ti ṣubú, tó jẹ́ pé àgbo ti tẹ̀lé tọ̀ ló ti fọ ọpọlọ wọn lọ. Àwa lọ́pọlọ, àwa tá à ń tẹ̀lé bàbá a lọ. Last time I check, bàbá Mohbad ló sì lọ́mọ tó kú. Ẹ ṣe ẹ̀sìn, ẹ ṣe òṣì. Dandan kọ́ ni bàbá Mohbad ò gbọ́ ẹ̀kọ́ yín. Tó bá wu bàbá Mohbad kọ́ block yín dànù. Ẹ kì í ṣèyàn. Ẹ ti gbàbọ̀dẹ̀, ẹ ti gbowó, ẹ ti jẹ́ dòdò, ẹ lè sọ dòdò mọ́. Tèmi last year ń bíbá jẹ́jẹ́ wa jẹ́jẹ́ wa la jókòó tá à ń gbọ́ pé lórí burúkú kan wọ́n pín 510 kan, àwọn kan wọ́n pín iye báyìí kan. Jókèmù sáré lọ pé Jókèmù tó ń gbowó fún, tó ń gbowó kiri, aláyé bàjẹ́. Jókèmù, ẹ má gbé bọ̀ wá sẹ́ ẹ̀ tí pọ̀ tó. Gbogbo yín gádà ṣe dèṣàgàdà bọ́, àwa náà wà lé fún gbogbo yín. Ṣá ló sú wa ní ẹgbẹ́ nǹkan tẹ̀yàtà mọ́ jẹ́dé. Ẹ má gbé bọ̀ wá ẹ̀ tí pọ̀. Ẹ̀yin olè aláyé bàjẹ́ ṣó. Bẹ́ẹ̀ ṣe gbé jáde la máa máa já yín, bẹ́ẹ̀ ṣe gbé jáde la máa máa já yín. Ẹ̀yin olè, ẹ̀yin ìkà yìí. Ọmọ yín náà ṣebí wọ́n yọ mí ó lọ́ fẹ́ pọ̀ ọmọ. Ó fẹ́ fi rẹ̀ wá àwọn tó lọ́pọlọ. Ó rò bóyá gbogbo èèyàn ló lè deceive. Even pẹ̀lú bó ṣe gbé gbogbo ilé jáde, àwọn èèyàn sì lè bí ẹ pé kí ló fa yesterday inú chat tó gbé jáde yìí. Ìwọ lè aláyé bàjẹ́ ẹ̀ tí pọ̀ tó lè ní gbogbo yín. Gbogbo yín ò ní story gidi náà. Ó ń ka yín lára. Ọ̀rọ̀ bàbá yẹn ń dùn yín ni. Ọ̀rọ̀ bàbá yẹn ń dùn yín ni. Bàbá dẹ̀ ti sọ fún yín, wọ́n ní kẹ́ sọ díẹ̀, kẹ́ gbẹ́nu dákẹ́, torí ọ̀rọ̀ yín ó dà. Ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ olè, ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ àrídì, ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ ẹlẹ́sìn. Ẹ̀rí ṣòṣe mọ́. Bàbá Mohbad ló jáwó lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ bàbá, kò sẹ́ni tó fẹ́ wá wò yìí. Ẹ lè pa bàbá ẹ fún bàbá yẹn lágbára sí ni. Àbàbá ló ń jẹ́. Kámẹ́rà ó lulẹ̀, ó rò ó lulẹ̀. A fẹ́ lọ ṣàdúrà bí tó sin Mohbad sí, ó lulẹ̀. Gbogbo nǹkan tó ti gbé jáde láyé o achieve kankan báyìí. Ó lè. Wọ́n fẹ́ pa ẹ́, ta ní ọ̀bá pa bí ò ṣe wọ̀. Pa wọ́n lórí àwọn yẹn ò ní mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Ó lè ṣèbẹ́ni tó question ẹ lọ́jọ́ Sunday, wèrè wèrè dómi dómi Question ẹ lọ́jọ́ Sunday, àwàdà ló fi parí ẹ̀ náà. Màá fẹ́. Ti tẹ́ ẹ ti fà tẹ́tẹ́ dì. Má bú bàbá ẹ lo èwo ẹ̀. Tó bá ti bú bàbá o ti dé. Yomi yesterday olè ẹ̀sìn ló máa ṣe.
Yesterday's chat. Yesterday chat.
Kò ní net o, inú lẹ́tà sùn sí yìí ò ní net o. Mo mọ̀ mọ̀ pa window yẹn dé, olè kó tún dáwọ́ net fún ẹ. Yomi yesterday olè kó tún wá dáwọ́ net fún ẹ.
Yomi tún sọ bẹ́ẹ̀.
Alápá má ṣiṣẹ́. Káwo ibi tó ń wà, wèrè wèrè tó sá lọ sí family house toríṣiríṣi àwọn ọmọ ló ń sunkún sí níbi tó sá lọ. Wèrè aláyé bàjẹ́. Gbogbo nǹkan ló fi aláyé bàjẹ́ wọ́n wàá tẹ́ wàá lóò ṣeré ẹ̀ mọ́.
Oh God.
419 ó lè Yomi yesterday. Sákósáàtì ṣiṣẹ́ mọ́ aláyé bàjẹ́.
FYP. Can now see that Yomi is an extortionist. Yomi is an extortionist. Yomi bá ní pé òun sùn, òun jí, ti ká gbogbo eyín lọ, pé torí justice of Mohbad ni wọ́n ṣe yọ gbogbo eyín o, pé gbọ́dọ̀ bóun ṣe braces, ọ̀kẹ́ bá ṣe implant. Don't be surprised tí Yomi bá sọ pé okó òun lè mọ́, pé justice for Mohbad ni ò jẹ́ kókó lè mọ́, pé gbọ́dọ̀ bóun wá oògùn tó máa lò tó kò fi máa le.
Ayé Yomi ti wá ṣá málámálá, ó ti ṣá málámálá. Yomi ti wá ti di ẹran, ó ti di rádaràda rádaràda nítorí owó, nítorí owó. Ṣé báyìí làwọn èèyàn ṣe burú tó ni? Àzín, ṣé báyìí ni àwọn èèyàn ni wọ́n ṣe burú tó ni? Ah ah, ṣé báyìí làwọn èèyàn ṣe burú tó? Yomi, ah, tí ẹ ti ta Yomi.
General Let me quickly say something.
Thank you very much.
You see, and that QH radio, either is already recorded Wunmi interview or Wunmi is going to be on live on his that blogger station. Wọ́n kàn kán wá ṣe preamble fún wa ní òun àti Omitogun. Ó mọ nǹkan tó ń ṣe. Well, Hamzat, we are waiting with patiently. Wàláì tàláì Ṣé jẹ́ kí n gbọ́ pínpín pínpín ó dájú bàbá Mohbad ń bẹ̀ yẹn.
Ah, òun náà mọ̀. Òun náà mọ̀. Òun náà mọ̀. Ah ah, òun náà mọ̀, èpè ló máa gbé èpè.
And you must ask Wunmi a good question.
Ah ah.
Okay? Good question. Ni kò tró fún Wunmi.
Ẹ jọ̀ọ́.
Tó bá bí ẹ̀dá má ṣe, ìwọ ló fo ọkùnrin.
But why is Yomi acting like this, for crying out loud? Ta ló ti báyé Yomi jẹ́ tó báyìí ná? Why will Yomi be doing this? Why will Yomi be doing this? Ó wá gbé síbi ti justice for Mohbad. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbọ́n omi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbọ́n owó wọn lọ. Ó wá ń ṣe yahoo ní Nàìjíríà. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di yahoo man. Àgbà yahoo lórí òkú ọmọ tí ì ṣe titi ẹ. Ó wá ń target every penny, every kobo. Please tap on your screen, please. Ẹ wá ń target every kobo, every penny. Ó fẹ́ gbàgbó ẹgbẹ́ ₦10 million. Àmọ́ bó ṣe rìn fish pie àtomi ló fi ₦10 million mú. So many millions wọ́n ti dá fún ẹ. At the end of the day, wàá sọ pé bọ̀ọ̀lì àtẹ̀pà olófowó ló jẹ́ pé òtún rówó jẹun jọ. Ṣé justice for Mohbad ní ìyá àti bàbá ẹ ní, Yomi? Ṣé àwọn justice for Mohbad ní ìyá àti bàbá ẹ ní? Ẹ ìmọ̀ pé bọ̀bọ̀ yìí useless tó báyìí o. Nǹkan tó yẹ mọ̀ ẹ́ tó fi stoop so low, tó fi lọ́ form fake chat. Arífálájogún ọmọ ọ̀dọ́ olè, ó ní mo rò bóyá ó ya wèrè jù lórí justice for Mohbad yìí. Mi mọ̀ pé Yomi gan-an, àṣẹ ọwọ́ Yomi ni Arífálájogún ti kọ́ṣẹ́. Ìwọ náà wà lọ ń form fake chat, fake chat, fake chat. Yomi, ah, mi ò bóyá Ọlọ́run lè dáríjì ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe yìí. I don't think God can forgive you. Jenna Crystal Clear, are you there? If you are not there, let us have Gladiator Mommy Legelua.
Mommy, Crystal Clear, are you there, ma?
I'm not sure Crystal Clear is there. You can have a go, or let us have homes and properties if you are busy. Gladiator Mommy Legelua. Homes and properties, are you there now? Okay. I don't think none of them is actually there at the moment. The true fact of this issue is
Am I audible?
You are audible, but you need to move away from where you are. There's got a lot of noise going on on your background.
All right, let me go outside.
Yeah, please go outside, please. That place is quite noisy.
Like Vengeance used to say, "Yum yum, yum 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 yum." Na agba scammer. You know, Nigerians are gullible. You know, if allegedly, I will try and drag allegedly now. Allegedly, you don't have to die. You still continue to use you. You know, like 2.5 hours after the government of Buhari, an impostor was able to rule Nigeria for almost 3 years. So anything can happen in that country.
Ó ga ọ.
Justice
Ó ga ọ.
Yomi is, yeah, and he's enjoying himself. And funny enough, even as much as Mohbad is not buried, Yomi will still always use have the opportunity, and the unending story.
Homes and properties.
Oh, okay. Let me cut off my earpiece.
Yeah, you need to cut off your hair, please. Or earbud.
Let me stop my earpiece.
Okay, good.
I'm using my earphone now.
So that you can be more audible. It's quite pathetic. I never thought Yomi could stoop so low to this level. I never thought he could go this route. To be sincere, I never thought of it. This is a confirmation pé gbogbo orúkọ tá a ń pe Yomi òun ló ń jẹ́ pátápátá.
If it's Baba Loba, if it's Baba Loba, you should tell us it's Baba Loba, not Muyiwa will defend.
Ah, ah.
I will now be joining it with they say nobody is sparing Muyiwa now. Nobody is sparing the people that are behind, some of us that, you know what, intrinsically, what really made, give me interest about this case is that people don't look at this Mohbad case from the picture. People have been selfish with this case, short-sighted. Me, I'm actually looking at this case as the determinant of the rule of law in Yoruba land. I'm not even, nothing concern me with Nigeria, because Nigeria is an artificial state. It can expand, it can acquire more countries in the future, or you can even reduce, it can implode and cut into smaller. So no nation state lasts forever. The way we are composed now in different regions, you could see the other day, Trump was saying Canada is America's 50, 51st state, indirectly trying to lure Canada into the American state. So, and even California is even suing Trump as at last week concerning tax. I was seeing Republic of California. So nation state is not something that is last forever. It's not, Nigeria might not even last for in the last 50 or 100 years. And Nigeria can even expand as a country and acquire Niger, Cameroon join body, or even cut itself away. Maybe we have Lagos, we have Ogun as a country. So, from my own point of view, Yoruba as an ethnic group, either the Yorubas in Brazil, Yorubas in Togo, Yorubas in Ghana, Yorubas in Cote d'Ivoire, the determinant of the rule of law, of the existence of the Yoruba people, is going to be determined by justice for Mohbad. So if, you know, in the case of Abiola and all that, is more in tune with the Nigerian system. So it doesn't really have cogent stronghold when it comes to the consciousness of a state, existence of a nation state. So somehow, justice must be there. If anybody is guiding Wunmi and all that, the person should just, you know, Wunmi is a security risk to Baba Liam. That's the fact. Even to Liam himself, that girl, the medal, maybe the medal of Baba Liam, which is the baby, because me, I know that's not Mohbad's son anyway. It could be anybody. It could even be a gate man, or a dancer that owns that child. I mean, I'm very 100% sure that's not Mohbad's son. And the if you look at, the mental composure of Wunmi, she's a menace to the society. She's even a security risk to the father of that boy. Bàbá ọmọ yẹn gan, ṣíbí gúngùn ló máa fi máa bá jẹun, ló máa fi máa bá relate. Ẹ mọ̀ tó máa níyàn fẹ́ bẹ́ṣù jẹun, á wá lo ọ̀pá igi ṣíbí tó gùn, lọ́ fi ń bẹ́ṣù jẹun. Then this part concerning this Yomi, I think should be discussed concurrently in the next few days. There is this thing that I noticed when Yomi is being gripped by the jugular and the supposed father of Liam is being gripped by the jugular, the anti-justice side, they used to be weak.
So I think more effort should be concentrated on those people rather than all these remnants, all these infantry, all these foot soldiers, that are going about wailing in the creeks. When you touch the center, the rest will be chicken out. Ah, it's so unfortunate. And see the way they disgraced that girl yesterday with that boy. The day they allegedly Omo Oriade, that we saw the picture of the birthday that he was dressed in a royal attire, and see the way he was disgraced out of that memorable event. The girl sef will dey blame herself now. That anger moving forward, that anger issue that she used to have, I think she's going to curb it either in prison, either on the street, or maybe if he's hanged by, maybe he's dead by hanging or prison, imprisonment or in the street, whichever way, I think she's going to be either dead or alive. She's going to be conscious of her anger, because that anger, gbogbo wọn sì wọ́n ti máa blame ara wọn, they know that they shouldn't have, they underestimated Mohbad. Èèyàn mẹ́rin ni mí, ẹ rọra, they underestimated that prophetic message. It's quite unfortunate. But as far as I'm concerned, on the whole, justice for Mohbad moving forward, existence of a race, their structural composition, their rule of law, we basically the foundation of the rule of law that will be enshrined in the consciousness of the Nigeria, of the Yoruba state, I mean, either as a group, in a certain country called Nigeria, or as a race spread all over the world. Justice for Mohbad will determine how Yoruba will be able to govern themselves consciously or unconsciously as a people. That's my contribution. Thank you.
Thank you very much, Gladiator Homes and Properties. I just want to remind you that Liam actually saw his father's car at that ceremony yesterday. Liam saw his father's car at that ceremony yesterday. Oh. And as soon as Liam said, "Daddy's car," Wunmi quickly ran away. Pé, this boy will cause trouble for me. Yomi ya tètè sá lọ pé ọmọ ẹ ti fẹ́ tú àṣírí. Even we are still talking about DNA. Wunmi wò pé ọmọ ẹ fẹ́ ṣe automatic DNA fún mi lélẹ̀. Wunmi ya tètè tẹsẹ̀ mọ́lẹ̀. Yes o, he said this o. He said, "My daddy's car." Bí Wùmí ṣe sáré nìyẹn o. Wùmí ra tètè tẹ ó tẹsẹ̀ mọ́rin kíákíá. Ìgbé ìwọ kọ́ ló máa parí sentence yìí, ó gbé já ni.
Wunmi Ó tẹ̀sù mọ́lẹ̀.
So something is from you, I'm telling you.
Wunmi who be the daddy wey you dey carry the pikin go dey meet sef na wow.
The way we are seeing it, Daddy, I'm telling you.
Ọmọ ọkọ ni Liam, ọmọ ọkọ gidi.
I'm telling you, kì í ṣe ọmọ àlè o.
My papa pikin.
Ó dá bàbá ẹ̀ mọ̀ o. I'm telling you, daddy's car.
Olúwa mi o.
I think when that girl had that baby, when you know that the baby is not for Mohbad, they are the kind of family that Wunmi can easily talk to and they will agree to raise the child and have Mohbad's own. They are so very calm, cool-headed family, especially that Baba.
And his son.
Home and property. Home and property. Home and property.
I can hear you.
We are done talking, Abi. Just please miss your mic, please, sir. I beg of you. Because Baba na did Abi?
No, I'm talking about
No.
Baba, Mommy Krista, not Baba is referring to.
Me, I don't want to go back there. Please, please, sir.
He's referring to Mohbad himself.
I say, oh, Mommy Lérí Olúwa, Mommy Lérí Olúwa.
No, I'm talking about Mohbad.
Èèyàn kan sọ, listen, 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 sir. Prime Boy said the paternity of that baby is the business that sent that guy to where to, right? Please, sir. Please.
No, you don't understand what I'm saying.
I understand you. You can
Eh, Mohbad, evergreen. It's so painful. Me, eh?
It is well.
Me, as far as even at work, you could see that you are hearing people underground sound.
No, yes, yes.
At work, they even gave us this thing that we shouldn't use phone at work.
Hmm.
Me, nobody, because I'm at least I control certain level of authority at where I work.
Hmm.
So my phone is on. Then my earpiece. You could see that you discover that I have earpiece. My phone is on. Even when I get home, if I have something to do, I won't be able to do it. I will be searching for comfy, searching for sexy me, searching for different, looking for veggies, looking for. I won't be able to sleep. Even yesterday, sef, I slept around 1 a.m. About 4:30 a.m. this morning, my earpiece was on my ear. I don't know how. I just discovered that I have sound. I was awake. I used to sleep 2, 3, 4 hours every day. My sleep is no longer regular like before. I don't know. Maybe I should go and see a eh? I don't know if I should go and see a doctor to advise me about this Mohbad case. I'm not able to sleep. I'll be thinking, what is the next clue? Which danger? What I used to think about most is what is the next script of anti-justice?
Hmm.
That's always my consciousness. Though I don't go to their pages oh, because of my mental health.
Hmm.
I don't want to get, but I used to get all their rubbish, the cocoa of their rubbish. I used to get it from the justice, real justice seeker speech. So I don't bother myself going to their pages because they disgrace Yoruba race as a people. You know, I have so many Igbo friends and other tribes too. That why are we people like this?
Mr. Vengeance.
General,
Yes, sir. I have a question, please. I have a question.
You are the next person anyway. So maybe your home and property can round up and then it will be you.
So to cap it up, this particular chart, I think is a there is no hidden place for a golden finger.
Hmm. I'm telling you.
It should be taken up. It should be discussed almost every time, every day, even if it's just for 30 minutes.
Uh-uh. Hmm.
It's going overboard.
Very sad. I'm telling you.
Na Mohbad dey work, sha. Èèyàn mẹ́rin.
Hmm.
You said it's èèyàn mẹ́rin,
Uh-uh. Hmm.
and they underestimated him. I don't know how people you have the opportunity to go abroad.
Hmm.
Wetin dey even vex me pass for this matter be say people wey dey abroad, wey dey earn in dollars, dey earn in pounds. Even if you are working 5 hours job a day, you know wetin dey sup for you at the end of the month. Even if you comot your rent, you go still dey stable. Why you go still dey get choko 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 choko? Eh? Europeans and all this, you watch when you watch Arsenal or Madrid playing, if you watch them stadium, everybody looks the same. They look, you know, they look the same. If you're watching Arsenal playing Man U, if you look at the stadium, you don't see, it's not visible that this one is richer than this place because they were able to share The resources of the state equally.
Evenly. Yes, equally.
Evenly.
Yeah.
And yes, evenly. And that is the basis at which justice is built. If justice is built appropriately, the society will be regulated, then everybody will be living fine. There won't be rat race, there won't be crab race. It's not mean that we, even these our housing and property business in Nigeria, they are overpriced. But what do we do? The politicians and the religious leaders brought these auctionable prices, made these prices to go up like this. Houses of 200 million, 1 billion, 500 million, 100 million. But we that we are doing it, we don't have choice. We just have to flow with the trend because that is what the economy demands. If there is a property now that you want to pay 50 million now, one politician from Abuja will just come and say he's going to pay 300 million. No, then the price goes up.
God will save Nigeria.
It's
God will help us.
I'm telling you, justice for Mohbad will do a lot of great things. Cleansing, cleansing, that's the word in the system.
Thank you very much, Gladiator.
Yeah.
God bless you.
And sorry, the last thing, the character of a country is determined by the behavioral pattern of the citizens of that country. The development of a nation is determined by the overall character, behavioral character of the citizens of that country. If the citizens are behaving awkwardly, the country will also be retrogressive. It's so crazy. Thank you very much.
God bless you, Gladiator Oma, Homes and Property. God will continue to bless you. We appreciate all you do for justice too. Keep supporting Baba Mohbad. God will not disappoint us. Thank you very much. Moving over to General Crystal Clear. Are you there now? Don't forget the chat on the background is the acclaimed chat between Yomi Fabiyi and Mr. Muyiwa since last year. But to our surprise, Yomi just replied Mr. Muyiwa since last year, yesterday. And Yomi was also involved in a group call with seven people. You understand? Seven people in a group call. Yomi just replied Mr. Muyiwa since last year, yesterday, and was also in a group call with seven people. And Yomi is claiming that this chat was a chat he had last year with Mr. Muyiwa. How? Yomi is Agba Yahoo. Let everybody knows. Thank you. General, over to you.
Mummy Yèyé Bàbá Gúnwà. Ẹ jọ̀ọ́, go ahead.
Yes, mommy. Happy Easter to you, mommy.
Eré mi ti ń jẹun, happy Easter mà, mo fi ń jẹun lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìwájú kọ́ta sápá mi lé.
Ẹ jẹun, ẹ jẹun. Kí lẹ̀ ń jẹ náà? Kí lẹ̀ ń jẹ?
Ah, wọ́n ní ká máa jẹja ní ẹja là ń jẹ o.
Ẹja dá lára.
Fish is good.
Èyí ni Friday, kò yẹ kẹ́ jẹ jẹ. Ah, ah.
Kí lẹ sọ o, mummy wa?
Ẹ̀jẹ̀ wà nú ẹja. Ah, ah.
Ah, ah.
Ah, oh.
Tí wọ́n ti ní kí wọ́n máa jẹ kẹlẹ́jẹ̀ mọ́ ni. Ah, ẹ tún dé o.
Jésù, Jésù, Jésù má ti kẹ́sẹ̀ mi lọ, kò má ní má jẹun kẹ́ ẹlẹ́dùn.
Ṣé seven diabetes ní ẹ lọ
Over
Ah,
ni?
2,000 years, àbí 200, àbí how many years?
ah, ẹ jọ̀ọ́ o.
Èní ni Good Friday now.
Ah, ẹ wo, Ọlọ́run ṣàánú wa jàre.
Ẹ wo gbogbo Friday ló gùdù o.
Ok, bóyá kí ta ló fẹ́ sọ̀rọ̀ next gbà yẹn? Bóyá kí Bagua àbí lè
Okay, can I just
Ẹ mummy yèyé rọrùn.
Good afternoon to you, General Vengeance. Good afternoon to you, sir. Good afternoon to everyone. I stand on all existing protocol. Mommy 8070, good afternoon to you. Sister Sexy, good afternoon to you, ma'am. Mommy Area Ileri Oluwa, good afternoon. Mommy Talk is Cheap, Crystal Clear, Lone Ranger, God's Love. Good afternoon to you, mommies. Good afternoon to all the generals, gladiators, critical thinkers, Justice for Mohbad movement. I mean genuine ones. Happy Easter to every one of us.
I just want to thank us for tarrying on and keeping hope alive. Thank you for all that you do, General Vengeance. Once again, I appreciate you, sir. I want to talk about this. What is the essence of the posting this chat now? What was Yomi trying to achieve by posting this chat? I haven't seen the full caption, but has he got Mr. Muyiwa's number on it? Because sometimes there's always the number of the person who sent the message and the replyee. Has he got that number? And sometimes, most of these guys, they will form anything, they will forge anything. AI is on the rise. A lot of things could be generated via AI. So please test all spirits. Test all spirits and know which is true. These people, I can never ever believe whatever comes out of their camp or whatever comes out of their mouth.
Yomi form it, sir. Yomi form it, ma. He form it. He form it.
I know, obviously. I know, I know. I can, because all that they do is just bitterness. Just because they cannot get grip or they are no longer involved in justice for Mohbad, they want to try every means to destroy it. And that shows that from the start, they were not for justice. I'll continue to say they could cry me a river, Basia po. If they're not even expensive, Basia wa £1 ní pound shop. Buy them enough Basia, Gorodome, let them cry, cry. They should continue to cry and wail. Honestly speaking, I'm not too moved by all the things that comes out of their mouth, because everything they try to do is to jeopardize. They are the slightest mistake, they capitalize on it, they sit down on it. Yes, people will make mistakes. That is 100% sure. We're not complete in life. Even though we have to try, we have to strive in very sensitive cases like this, people need to be able to watch their steps, guide their thoughts, and look very well before they leap. But in rare circumstances, when things happen, we should just, what we need do is just reflect on it and then we move on. What if they do capitalize on nonsense? Honestly speaking, I'm not moved, because you know their bitter souls. You know their body gang fighting. They just gang fighting. They do not want this justice to see the light of the day. This brings me to understanding some statement that one of the anti-justice said months back, that a lot of moles have been planted in J4M. A lot of moles were planted. People were here to destabilize and to bring down justice for Mohbad. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ṣẹ̀ ọmọ yìí? At times, I just think again, could this royalty again be another motive? The royalty, could it be a motive? I'm just thinking. I may not be, it may not be true. Wọ́n ní but nǹkan tó bá sọnù ìwákùwà léèyàn máa ń wá.
Ẹni tó wà lórí platform yìí, wọ́n ní no láti.
Sorry, can I go ahead? Okay. It's just so terrible how people will just sit down and just they go back, they just sit down and then they just bring up lies, things that are not just even real. They bring them up. Like yesterday, there were distresses here and there that, oh, Mohbad's cup.
It's in a brown envelope. Oh my God. That is if you're truly fighting for, you say you are not fighting, you are not supporting the dad. Excuse me, you are fighting for Ilerioluwa. Is that as low that you can go to say that this boy is in a brown envelope? That is the height of disrespect for me. That is the height of disrespect. People like that should not even be found in Justice for Mohbad movement. If you have the guts to come out and say this young adult that you were fighting for, you have the mouth to come out and say that he is kept in a brown envelope. Some people went ahead and said even the bodies are decayed. Excuse me, who gave you that power to go and check? Where did you get the consent from? Do you not have human sympathy? Do you not have empathy in you? Who are you to go to say? And I want to tell us all here, in my own reflective moments, I think they're just trying to justify the inconclusiveness of that report. That was what they're trying to do. They're trying to go
Bless you, ma. God bless you.
Yes, ma. They're trying to tilt towards Eniyoshoro and the pathologists. They want to cover up that uncertainty. That is to say, there is something in that pathologist report. Because what gave them, why now? Why are they just coming out now? Who gave them the consent? Who ordered them to go and view? Who asked them to go and view? And why is it now? Why did they not view last month, 2 months, 3 months ago? That you come and say, "Hey, ẹran yẹn ti jẹrà, hey, kinní kan ti jẹrà." No respect to the corpse, no respect to Ilerioluwa. Wicked, heartless individuals, àwọn àgbààgbà above 21 tó ń ṣe rádaràda káàkiri orí social media just for validation. Just because you've been, allegedly, maybe you've been bought. Just because you've been sent in to come and destabilize. Ẹ̀yin ò ń ṣe mí, ẹ̀ ń gbà mí, agénijẹ fẹ́yìí sí. You say a body of someone in a brown envelope. Kò yẹ ká gbọ́ orúkọ Mohbad lẹ́nu irú àwọn bẹ́ẹ̀ mọ́. We need, ṣe ló yẹ ká ti extinct wọn out of this movement. How can all they're trying to do is to make us believe that that autopsy result was inconclusive because his body already rotten. Mohbad remain a legend for life. For life. Generations to generations will remember you. They will talk about you because you did your best. As young as you are before you passed on, you did your best for humanity. As young as you are. Family ago, you and you were reaching out to people. That shows someone that's got heart. That shows your kind of personality. But it is what it is. Would we blame God? The only person that is standing up against the injustice on his son is not the person that they trying to face. And what pains me, what's paining me more is kó jí lójoojúmọ́, ẹ bàbá yẹn ò wá justice o, lórí burúkú lẹbí yẹn o, ẹ kíní kan, nothing more. They got nothing intangible to contribute. Ah, maybe we should do it this way. We think we do it this way. Maybe for advising, criticisms, not constructive, destructive criticisms. That's all they do. Nothing, nothing we do that is good for them because they are not there. And while they were there, they were just lousy individuals.
People will be say that they never. Ṣé ẹ jọ̀ọ́, how would you believe even people that will say that after he gathered all the igi ewedu, he didn't get up to €3? And if I have to buy, if even if I want to just give like five hearts now, I have to spend about £6 plus. And you tell me three igi ewedu, even if somebody give you only one igi ewedu, that is the person's hard-earned money. The person worked for it. It takes a large heart to give gifts. It takes a large heart. And whatever people do, be appreciative of it. Mohbad has fed most of them. Most of them were jobless. He's giving them jobs to do. It's not only his father alone that is benefiting. It's not just his dad alone. Everyone involved in justice for Mohbad is benefiting. And he's connecting people, people who are able to do tó lè jẹ́ pẹ̀lú ara wọn. They're gelling with themselves. It's so sad. You see that narrative that the body is rotting, blah, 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 blah. Please, I want to disabuse our mind. I don't think anything like that exists. And if it ever existed, right, I'll tell you the truth. It is the workers here that gbabode. That is me. That's the way. If it ever happened, because under no circumstances, no one has the right to go and view without a letter or a document or something from Mr. Aloba. And if it ever happened, they did not see themselves. They probably got info from people working there. And is that supposed to be? That's still the system we're talking about. Nigeria, the system in Nigeria is rotten, is destroyed. May Nigeria not happen to any one of us or any of our friends or any member of our families. It is sad. What are you trying to justify? And the thing is, they're not even thinking. They're not thinking. They are not. This is an inquest to say you don't want to have anything to do with. So how is it your business? Whatever comes out of coroner or the inquest should not even concern them. If they got shame and they got respect for themselves, they should not even be talking about coroner or autopsy or anything or whatever that concerns them. It doesn't concern them. It does not kò kàn wọ́n. Kò kàn wọ́n, wọn ní kankan ṣe. They have dissociated themselves from their lovers and from the inquest and the coroner. So why are they discussing it? How is that their business? It is sad. Thank you very much, General Vengeance, for all that you do. We appreciate you. I'll just yield my mic for now.
Thank you very much, Gladiator Yebagunwa. I'm having a little bit of issues with this, my phone here. But that's fine. Thank you very much. God bless you. One thing is certain. I've estimated and I've analyzed before you came up, Gladiator, that there are only two pathways in justice for Mohbad. Pathway of Baba Mohbad and pathway of Wunmi Cynthia Adebanjo. And all those that are standing against Baba Aloba are working for Wunmi Cynthia Adebanjo. This includes Yomi Fabiyi. This includes Lati, One with Devil, Light Off, Pierce, Karima, Andy, Tena Molofo, Papa Bingo, Chairman, African TV, and all the rest of them. These are people that are working from different fronts against the success of justice. And anybody that is still following these people is working in darkness and is an anti-justice. If Yomi could stoop so low to fabricate chat, fake chat, just because he wanted to score cheaply. That actually revealed to what extent these enemies of justice I mentioned earlier and others that I did not mention will go in order to truncate justice for Mohbad. It is a time of desperation for them. The 3 hero is crying profusely as we speak, just because he has lost his position. He has lost his relevance. All of them are in pains, and they need to appreciate the reality that justice for Mohbad is unstoppable. Either Muyiwa or Lati or Ogufe or 3 Hero or 4 Hero or Yomi Fabiyi, none of them can stop justice for Mohbad. God will deal with them decisively. If anybody think he can use his influence to truncate justice for Mohbad. Armed robbers everywhere, Alapapin everywhere. Those whose lives have got no meaning for the past 40, 50 years are trying to use justice for Mohbad as a catch-up. But God will put all of them to shame. As God live and His Spirit liveth, all those that stand against Baba Aloba shall be crushed in the mighty name of Jesus. And the Egyptians that they have constituted themselves to be, that we see today, we shall see them no more. May their brains never regain a functioning ability again. May they remain condemned to eternity. May mercy never smile at all of them, all those that are standing against the cause of justice. Consuming fire shall fire them, and they will never see comfort on their days of travail. Justice is a must. And if you stand against justice, whoever you are, justice of Mohbad will consume all of them. I don't care who they are. If anybody stand against justice, justice of Mohbad will consume them. Mohbad, Yomi Fabiyi was in a group call with another 7 members yesterday about this chat. They plan it out to bring out this chat in order to further discredit Baba Aloba. But God has exposed them. And that will tell you that these guys are useless to the cause of justice. They are here for their pockets and nothing more. 3 euro, your days of cry just starting. You have not started crying. You have not started crying, 3 euros. Your days of your days of hunger, your days of tears are just starting. Now, crystal clear, if she's free now, or if she's still busy, we go to, okay, carry on, General Crystal Clear. Thank you.
Good morning. Good morning.
Good morning.
Good morning. The panelists, the listener, the commenters, the generals. Good morning.
Please, we are not in the morning in our side, please.
Oh, good afternoon. Where I did not live, I did not know your time. Thank you. And I don't care the way you say, I don't care. I don't care. I don't care. I don't care too. Oh my goodness. Ah, mommy Yeti. Ah. Ìgbà tẹ́ kéré ẹ máa dàbí atarodo ni àbí irú atawo ni àbáta àjọsí. Oh my goodness. Good morning, everybody. Good afternoon. You see, tọ́lọ́run bá fẹ́ fojú ọ̀tá èèyàn gbolẹ̀, if God want to really reveal who you are, this is how God started. Nobody is asking Yomi to post, but he posted to prove a point, and that point is working against him right now.
In a bid to lure people to keep giving him money, posted what take him to hellfire, where he will burn to ashes. Why am I saying this? These people, for a long time, I know that they are bitter souls, very bitter in nature. One day, I was on Comfy platform, and on that Comfy platform, were this group of people, they were on another platform. Ah, go for me. Ah, our money go for me. Ah, and they were talking and talking and talking. One woman just said, how much is all this money? $26,000. If you know you DM me and I will give my number to Comfy. Immediately, this lady come up to say that. I am not saying the lady make payment to anybody. Everybody shut up. The silence was so much that nobody can talk. And I remember when Lighton went on Kinotimpe, on QH radio. I have receipt. I have that thing paid me to buy to my bone marrow. I now said, how much is Lighton money? Give me how much you and those people you say you invited. Can you just post their receipt and let this money be paid? To God who made me. I don't know that by your billions and as such again that bring this receipt. Let us pay so that you can rest. She refused to bring those receipts and everything went silent again. You see them gathering again? Ask them how much do they even put so that the street of Nigeria and of TikTok and justice for Mohbad we know is. I've said some prayers in the past that God in His majesty will not let me be at the mercy of public. Because I remember when that lady, Korra Obidi, requested for GoFundMe and his maxi was $50,000. 3 days, the money was paid complete. And he went away with that money, no cost, nothing. And nobody is sitting down to ask question. When we come for justice for Mohbad, and people begin to form their clique, let us do this, management team. On what? I asked one day, I said, nǹkan tó máa, I said, this is nǹkan tó máa da justice rú ni, ká máa form group. I said, nǹkan tó máa ba justice jẹ́, because we are all Nigerians. Corruption is embedded in our blood. It is just few Nigerians that they will tell you they don't have price and they stood by it. It's just few. You might say you are among those that you don't have price, but let me tell you, it is not here that you come and say it. I know of a person that in the days of Obasanjo as president in 2007, 2010, he said, now I know why people are corrupt. I said, why did you say this? He said, when you go, the people they want to buy, they don't write any amount and they don't mention any money. They just give them a blank check signed. What's your price? He said, that is the way they buy people. We just throw you a blank check. Put your price. And any denomination you want it, if they want to buy your loyalty. Nigerians are passionately corrupt.
When Andy was coming in those days and be giving 30,000 naira to the likes of people in Justice for Mohbad, and be giving 50,000 naira, 1,000 naira. But none of them knew that Andy was trying to buy their loyalty. I'm saying this today because it is time to let them know that we know what they don't know. He was giving them, thinking that the power of attorney will be given to him, or they will call him to be the chairman of this group. When that was not coming in, he asked for it. And that management team or whatever group he belonged was created to everybody listening. He went to bring his own people and we put them in the hands of affair. Because the money in GoFundMe and Access Bank is where their head is. Let us go and embezzle it. Public will keep contributing money. I said something yesterday. I said, Mr. Muyiwa did not like anybody that is smarter than him. I said it here yesterday. When he noticed that these three people want to be smarter than him, he threw them under the bus, threw them into the lagoon. And these people become so bitter. These three people, Chairman, Andy, and Crunchy Queen, them all together. How much with receipt did they have in GoFundMe and Access Bank? Ask them. And if they are listening or someone is recording, play it to them. If the three of them all together have £100 in that GoFundMe or Access Bank, let them show the receipt. They don't. They don't. But they want to come and embezzle. When they were thrown into the lagoon, they become so bitter. They become so bitter. And they want to go at any length. I remember I told Andy myself. I told Andy, I said that you are taken out of the management team or whatever team you find yourself. Why are you so bitter? Like, because of that, you are so bitter that everything justice for Mohbad must be thrown and be crashed. You go any length to make sure Baba Mohbad make nothing to anybody. And that's why when I have opportunity once again to meet him on Obaro platform, I told him, mo ní kò sí oògùn tán lè fún Andy tó máa tán wèrè ara ẹ̀. And I said it. And it's true. He can go at any level. Ó sì máa gbàgbé ọjọ́ orí ẹ̀. Ó ti máa gbàgbé bóyá ó ń kàwé. Ó máa ti gbàgbé bóyá ọ̀rọ̀ tó ń fẹ́ sọ bóyá ó wọ̀ tẹ̀. Kò dẹ̀ ní mọ bí ọ̀rọ̀ yẹn ṣe rí létí àwọn tó fẹ́ gbọ́. Because of those things, bitterness in him, á kàn lànà gbà òun. Á dẹ̀ sọ̀rọ̀, á dẹ̀ bóyá ó make sense. It is like that. That is who Andy is. When you see Crunch Queen tó ń ṣe pàpàpàpàpà bí generator tí wọn ò rí epo fi sínú ẹ̀, don't forget, ó lè tí gbogbo wọn fẹ́ wá jà ní Múyìwá, ó ká wọn mọ́kànnà seriously, ó lé wọn sọnù. Báwo lẹ ṣe máa wà níbì kan tí ìjọba kan lẹ̀ ṣe interim kò póṣù 2, ẹ̀dẹ̀ ìṣìfọdún kan jìjà ìjọba yẹn? The public, I promise the public, I promise the public that I will be clinical accountable. Which public is asking Crunchy Queen, I be Crunch Queen, I be Crunch Fool, I be Crunch Idiot? Which public is asking you any accountability? You call yourself a lecturer, even though you are lecturing in one bedroom. You should tell yourself you need some respect. Àwọn èèyàn tó ń lecture nínú movement tá a wà yìí, they don't make noise the way you make noise, because once they call you, come and make noise, that's your job. Pa, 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 pa. Tap, tap, tap without control. Àti gbé bíbá yìí, everybody ti dẹgbẹ́. Those that pay more than $1,000, $2,000 in justice for Mohbad are not crying. You can't see them Some are even forgetting they put money there because they have moved on. Ṣé láwọn ní ₦10,000, 15,000, àwọn náà kóra wọn jọ. Those that live in UK, United States, that they want to put money in Access Bank. I mean, they want to put money in GoFundMe and they go and put 25,000. How much is 25,000? $20. $20 United States dollar. Or $15 United States dollar or $20 Canadian dollar. And then wọ́n máa ṣapá gili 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 gili. The mumus and the morons. Someone that is stealing steady justice for Mohbad. Òun náà jókòó ń béèrè accountability lọ́wọ́ bàbá ọmọ yẹn. Sójú òun tì wọ́n ni. Ṣé wọn ò ní tìjú ni? Well, Yomi, I don't have anything to say to you. Do you know why? I've cursed and I've placed my curse on you. Everything you do to Baba Mohbad at that 26 year old of your baby, today or Metomi or whatever many children you have at that time, Ọlọ́run á gbẹ̀san bàbá Mohbad lára ẹ̀. Má worry. Continue. Nǹkan tó fẹ́ jẹ lẹ́nìí tí ò jẹ́ kó gbọ́n. Gbogbo ẹ̀san bàbá Mohbad at that 26 years, whichever of your children get to that 26 years of age, ìjọ yẹn lọ́lọ́run á gbẹ̀san bàbá Mohbad lára ẹ̀. Èmi ò ní ní kó má sọ̀rọ̀. Go ahead. Wọ́n ní atakóró wọnú àdó kò lè mọ ọmọ inú ẹ̀ lọ ni. Ìwọ ti kọjá 26, wá wò nínú àwọn ọmọ ẹ tó máa kọjá 26 tó bá padà lẹ́yìn Joseph Aloba. Wá wo nínú àwọn ọmọ ẹ tó máa kọjá 26 tó bá padà lẹ́yìn Joseph Aloba. You gave birth to a child in Europe. Because of all this your shenanigans. Ìjọba Europe ló ń tọ́jú ọmọ ẹ. Ìjọba Europe ló ń tọ́jú ọmọ tó sọ ní mẹ̀tọ́ ẹ. Now ìjọba Europe ló ń fún lóúnjẹ. You don't have access to him. Ó sì ti léyà kó lè síta gbègèrè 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 kó lè dé ò lọ school kò kàwé ní bus stop oúnjẹ ni. You don't have shame, no integrity. Ẹlẹ́nu pàpàpàpàpà, you talk like a parrot. I tell you, you talk without anything, no thing in your talk than how to milk Lati. Because I won't say public, because I'm part of public, and if it's only you that is remaining for me to put my money, owó yẹn máa máa gbé nínú báńkì ìjọba ni. It will never come to you. I rather throw it away because you mean nothing. You are a lazy, lazy, very lazy fool. Agege Motor Road, look when you are talking blah, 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 blah. When it's time for them to say, where's your evidence? I have evidence. I have evidence. At that time, evidence is sálọ. Àwọn ẹlẹ́nu màrí máa jẹ. Àwọn ẹlẹ́nu màrí máa jẹ. Tọ́mọ bá easy láti tọ́jú, ta ló ti tọ́ tiẹ̀? Ta ló ti tọ́ tiẹ̀ dé 26? Tọ́mọ bá easy láti tọ́jú, ta ló tọ́ tiẹ̀ dé 26 tó máa ń sọ pé at 26 fún wa wà ní position bàbá Mohbad? Ẹ̀yin olórí burúkú. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ẹranko ìyà. Give me 1 minute, I'm in kitchen. So, èpè tí kí ló ti ń porúkọ ẹ̀? Bàbá Kóredé, at the age tọmọ bàbá Mohbad dé, tó fi ń dáwó fún tó ń dùn mọ́ ẹ tó ń sá kiri. At that age, ọmọ àtúwá dá tiẹ̀ náà fún ẹ. Onígbà pọ́mọ ẹ̀ ń ṣèyàwó o, torí lè tán dá fún Ìyábọ̀ lánàá, ó gbà torí pé ọmọ ẹ̀ ń ṣèyàwó. Ó ò ní gbà torí pé ọmọ ẹ̀ ń ṣoríire. Torí lè tán dá fún ọmọ yẹn lánàá, ó gbà torí pé ọmọ ẹ̀ ń ṣoríire. Ó gbà nínú ijó. Yọmí, ó ò ní gba ẹ̀san ẹ nínú ijó. Ó máa gba ẹ̀san ẹ nínú àìsàn. Ó máa gba ẹ̀san ẹ nínú àárẹ̀. Ó máa gba ẹ̀san ẹ nínú pé kọ́ wá bá ẹ sunkún, kọ́ wá bá ẹ kò sí. Yomi Fabiyi, ibi tó ti máa gbẹ̀san ẹ nìyẹn.
Because gbogbo nǹkan tá a bá ṣe láyè yìí, ìsan pọ̀ lolúwa wí. Ó máa gbẹ̀san nínú ìnira. Ó máa gbẹ̀san gbogbo nǹkan tó máa san fún ẹ lórí nǹkan tó ń ṣe tó ń bàbá Mohbad yìí. Platform last week or yes, earlier this week, saying it on one platform, I said, well, okay, last week, he said, how can Arifa come out? Like Sisle went there to go and open the platform. A few minutes, he disappeared. Came. The following morning, kílẹ̀ tó mọ́, Sisle ti ṣí platform. Nǹkan tí Arifa ṣe kù, ó ti bẹ̀rẹ̀ sí í ṣe é. Wọ́n sọ fún ọmọ ní gbogbo nǹkan tó ń bá kiri, wọ́n ti lọ ṣe lórí grey app. Ẹ̀rí, mo máa ń sọ̀rọ̀ kan tí bá ti fẹ́ dákẹ́, wọ́n máa ń sọ màá ní when you know in your inner of inner that you are standing by or with Baba Mohbad, keep your faith, stand strong. Because someone like me, from day one, I'm saying it, those that have had discussion with no, made up my mind. I don't know how much I even though you said that after this justice is served, Baba Mohbad become my brother. That is who I am saying, that man. That everybody on this justice or anybody is thinking that táwọn ti gba justice tán, ó favour ẹ̀ kò favour ẹ̀, ó yẹ ó máa padà sípò àná, gbàgbé ẹ̀. Ó ti mú àwọn tó fẹ́ mọ̀, ìyà ò lè jẹ́. Ó dẹ̀ máa máa mọ̀yàn sí ni. Ayé ẹ̀ dẹ̀ máa máa dá sí ni. Kò pa Mohbad. The little I know, ó try, ó sapá. The little I know did not come from him. It came from Mama Mohbad. Because Mama Mohbad ló sọ fún wọn ní kó máa ṣọ ọmọ yẹn wá, kó kí nǹkan kó máa ṣọ ọmọ. Òun fún wọn ní fake orí tẹlẹ, orí gbogbo social media láti gbọ́. Yes. Lẹ́tùgbọ́ lẹ́nu Cynthia pé bàbá ẹ̀dẹ̀ mọ ohun, ẹ̀dẹ̀ mọ ohun, sometimes ẹ máa wá tábà lára ọkọ̀ òun ò dá, bàbá ẹ máa wá tẹ máa wá ṣèṣọ́ òru. Ẹ̀yin ọkùnrin mélòó lẹ lọ lé ọmọ yín lọ ṣèṣọ́ òru tẹ máa dúró, wọn sọ pé ìyá Mohbad wá ṣèṣọ́ òru. Olórí burúkú ẹlòmíì á rò bóyá ọpọlọ tó ń ṣe yòrò lọ́pọ̀ ọpọlọ àwa kan yòrò. Ta lóbìnrin, ta ni obìnrin tí ọmọ ẹ̀, bàbá àwọn ọmọ ẹ̀ á present nínú ayé àwọn ọmọ ẹ̀ tínú ẹ̀ ò ní dùn? Ta lóbìnrin náà? Bàbá Mohbad have done everything that he's supposed to do, even in death. Even in death for Ìlérí Olúwa, ó dúró pé ah, mo máa bá wọn ká tán ni. Ìyá Mohbad yẹ̀gẹ̀rẹ̀, ó jókòó, ó mọ kú tó pọ̀ ọmọ ẹ̀, ó ní kó lọ sí. Nobody is coming after her because wọ́n mọ̀ pé wọ́n fẹ́ kọ́ lọ sí Ìlérí Olúwa ní olórí burúkú Andy jáde. Ìlérí Olúwa is wrapped in a brown paper. Wọ́n bóyá kó lọ bá wọn wọ léèsì fún bẹ́ẹ̀, èyí tó rà ní Yúróòpù tó fi ránṣẹ́. Gbọ́dọ̀ kó lọ wọ̀ fún olórí burúkú. Olórí burúkú. Wọ́n bá sọ̀rọ̀ wọ́n ní òpònú. Kí ló ọpọlọ ìyá Mohbad fi yàtọ̀ sí ti ìyá Mohbad lóní? Mohbad ò kí ń jẹun, wọ́n dẹ̀ mọ̀ pé kò ń wọṣọ, wọ́n mọ̀ pé kò ń wẹ̀. Olórí burúkú Andy náà dé, wọ́n láfẹ̀ sínú brown paper. Inú white paper ní kó lọ bá wọn wrap ẹ̀ sí, olóṣì. Ẹranko lásán. Special ti fall ní fall out pẹ̀lú èèyàn kan in your life, ẹ máa máa wá ṣubú ẹni yẹn. Ní gbogbo àwọn èèyàn tó ti mọ bàbá Mohbad láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ dìsín, ṣé gbogbo wọn náà sì jọ wà pọ̀ ni? Ṣé gbogbo àwọn tí mo mọ̀ láti bẹ̀rẹ̀ ayé mi dìsín, ṣé gbogbo wa la ṣe ń sọ̀rọ̀ ni? Olòṣì. Tí gbogbo wa láyé ríra wa ni. Bàbá Mohbad block yẹn wá sọ̀rọ̀ ayé di wèrè, ẹ sọ̀rọ̀ ayé di miscreant torí TikTok. Gbogbo family ẹ̀ ṣòṣì, family tí ẹ ò ṣòṣì ní first school, ọmọ ẹ̀gbọ́n bàbá ẹ̀ ó lọ gbọ́ wá sí orí Justice for Mohbad kẹjọ máa kíṣe àpapàpín. Tí ẹ ò ṣòṣì Andy, The same last name lẹ́yìn méjèèjì jọ ń jẹ́, kò ní dá fún ẹ. Ẹ̀yin olè. The same last name Landy àti Crunch Queen jọ ń jẹ́. Olórí burúkú dédé. Wọ́n bá ń sọ̀rọ̀, ẹ̀yin náà ẹ̀ máa lẹ́ ẹ̀ máa rò bóyá lẹ́nu. Ẹ kówó sápò. Ẹ̀yin lẹ́ ń sọ pé ìgbà tí bàbá bá nídìí owó ẹ̀ ní lọ́wọ́, ẹ kówó yín jẹ. Ìjọba àgbà tí bàbá nídìí owó kẹ̀kọ́ ní kò rí kẹwàá rẹ̀ ní ẹ̀yin wèrè gbogbo. Ẹ rò pé gbogbo èèyàn ló ń wá síbi tó kàn sọ pé à justice for Mohbad, igi ewédú o, ẹ lion o, adìyẹ mi dà, ẹ pẹ́pẹ́yẹ mi dà. Kò sí. Ọlọ́run ní bá tiwa jẹ́ débẹ̀ yẹn. Ọlọ́run ní bá tiwa jẹ́ débẹ̀ yẹn, màmí tọ́ka. Olúwa ẹ fẹ́ jẹ lóúnjẹ pẹ̀lú iṣẹ́ tólúwa ẹ̀ ń ṣe, mélòó la fẹ́ jẹ? Tá a bá ní ká jẹun bá a ṣe ń ṣiṣẹ́, ẹ wò ó. Kò sí mà ṣé ní ẹgbẹ́ èèyàn mélòó la fẹ́ jẹ, ẹ̀yin wèrè dédé. Ẹ máa jókòó sórí TikTok, bàbá Mohbad, yẹsí yẹsí, olórí burúkú tó lòun lómi. Olórí burúkú tó jẹ́ pé báyìí pọ́ọ̀sì omi ló lòun kó sínú abẹ́ òun tó ti travel lọ ìlú Africa country mẹ́ta ló ṣàṣẹ́wó olùsì. Ìwọ náà dáhùn yẹ̀sí yẹ̀sí olè ó jí owó ẹni. Ilẹ̀ ẹgbẹ́ káńtì ẹ̀ síta ká mọ iye tó san sínú ẹ̀. I am talking of Tenny ọmọ ológo. I'm asking you, how much did you pay to Justice for Mohbad account? Ó fi gba ẹnu ẹ̀ tó fi ń pe bàbá yẹn lórúkọ tí ò ṣe tiẹ̀. Ìwọ tó fi ìbọn pa ọkọ̀ ẹ̀ náà ń sọ̀rọ̀. Ta ló mọ orú olè tọkọ ẹ lọjà kan gbẹ̀bọn fún? Wọ́n bá ń sọ ẹ mistake ìbọn ló pọ̀kọ ẹ. Ọkọ̀ ẹnìkan ní mistake ìbọn, ó gbọ́rìn níbi tí mistake ìbọn wà ní. Ẹ̀yin olórí burúkú tẹ dọ́mọnù sí Naija. Dọ́mọnù sí Naija náà. Dọ́mọnù sí Naija, tẹ̀lé gbogbo ọmọ yín, tẹ̀lé tọ́jú ọmọ. Ẹ tún wàá máa wá bí jòsí o, jòsí o, ẹ̀yin olùròṣì gbogbo. Bí ọmọ ti yín nù sílé. Ẹnu bàbá dúró ni ó dúró tọ́jú àwọn ọmọ yẹn. Níwọ̀n bá tágbára ẹgbẹ́ tó gbé torí kò ní jalè, kán fìbọn pa, kó ṣe fìbọn pa ọkọ tiẹ̀ sọnù.
Àwọn tí wọ́n ti ta.
Bóyá lẹ́nu ni.
Tí wọ́n ti ta.
Ẹ̀mí ní à ẹ wo jòsí, ó ti ń dán. Mo bèrè lọ́wọ́ ẹ̀. Ìwọ náà ṣe lose ọkọ ẹ̀ náà. Ìwọ náà ṣe lose ọkọ ẹ̀. Ṣé fẹ́ kéèyàn jẹ tẹ̀ fẹ́ kó yó? Fún lóko tó ìdí ọ̀pẹ ro, jòsí máa ti ń dàn. Sọ fóbìnrin yẹn lọ́jọ́ yẹn. Ìjẹ́ kó dán, ó lè ṣe bẹ̀rẹ̀ sí dán ni. Gbá ló máa máa dán. Ẹ̀yin wèrè.
Ẹ bá ń béèrè lọ́wọ́ yìí tó pọ̀ ọkọ ẹ̀ náà jẹ. Ṣó lọ sin ọkọ ẹ̀ tó because she's a wanted from Oyo State government.
Òbí mo ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀.
Rónkẹ́ jáde Croydon ló ń gbé. Ẹ bá mi send nǹkan tó ṣẹ̀ṣẹ̀ sọ fún bàbá recently, ẹni tó bá ní lọ́wọ́. Ẹ send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́, ẹ rí share sí mi.
Dátẹ́mi ti bèrè pé ṣé inú fíríjì tó tó ọkọ ẹ̀ tí ó ti jẹ́ tán, mi ò gbọ́ nǹkan tí wèrè ẹ̀ sọ mọ́. Torí tí wọ́n bá béèrè irú ẹ̀ lọ́wọ́ wọn. Ẹ gbọ́ tí Jókèmù sọ pé ẹ ọ̀rọ̀ mélòó náà sọ tán fòkú ọkọ mi o. Bí ọ̀rọ̀ mélòó náà sọ tán fi fún ọmọ yọ bàbá Mohbad. Èyí sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Eléri ibú ni jókèmù yẹn.
Ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tẹ́lẹ̀ fi ikú ọmọ yọ bàbá Mohbad?
Eléri ibú ni jókèmù yẹn. Kò ní ṣe oríire. Jókèmù ò ní ṣe oríire.
Àjòkó the only thing ni mo rí pé mo máa ń wo àwọn èèyàn pé you even know the meaning and the value of integrity.
Ó máa ṣòfò ni. Jókèmù máa ṣòfò ni.
Same workem a máa jọ jòkó nígbà yẹn ẹ máa sọ pé à anybody ò lè bú bàbá o, ó lè jẹ́ òwò lórí platform ẹ. Even though tó o bá fẹ́ sọ jáde lẹ́nu ẹ, you push your dogs to be dragging that man. Gbogbo bá ṣe wà lórí bíbá yìí, ìjọ kẹ́ẹ̀mù tí anybody tó bá mọ̀ pé I'm bad, send text message sí wọn pé, "Please, I am hungry, feed me." Where ẹ̀yin wèrè gbogbo, wicked souls, wicked souls. Ẹ máa jókòó síbẹ̀ yẹn, ẹ jọ sí ó, ẹ jọ sí ó. If you dip your hand into your pocket and give Baba Mohbad money in any of those accounts, it is by that you want to give. This man never beg you. Ẹ máa jòkó, tẹ bá ti rí nǹkan tó máa tẹ máa ṣe bàbá yẹn lẹ máa fi pa. Ẹ̀yin wèrè gbogbo. Ó dùn bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀ ní ìdá tẹ̀ ń tọrọ owó lórí bíbá iṣẹ́ pọ̀. Bí àwọn ọmọ yóò ti kàwé tán, ṣe máa tọ́jú ní kí ló dé tẹ̀ tí wọ́n á tọrọ owó? Ẹ̀yin ìyá tó máa fún 50,000 tẹ́ máa kápá sókè pé ẹ wo owó kékeré tán fún wa. Ní ìyá tó máa fún 20,000, ẹ owó kékeré tán fún wa. Ṣe pa àwọn ọmọ yín?
Náà títí ọmọ tán ṣé ti yẹ ká wá bí ká wá gbégbá bára? Ẹ má jẹ́ ká ẹ má ẹ̀ka tún síra wa lójú. Ẹ gbé ẹni so. Owó máa ń yà ń kéèyàn gbéjẹ́ ẹ so. Ẹ fi bàbá Mohbad sílẹ̀ torí ẹ máa gbọ́ wíní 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 ọ̀rọ̀. Ẹ̀yin òpònú gbogbo. Ẹ máa jókòó. Àwa àwọn tó sọ̀rọ̀ ní platform, wọ́n gbowó lórí platform ni. Lórí platform ni. Èyí tí wọ́n ní platform kọ́ lè fi ń jalè ni. Àbẹ́yìn iṣẹ́ ni wọ́n kó gift fún. Fún ní láyọ̀nù, fún ní gbogbo ẹ̀. Ẹ̀yin òpònú gbogbo. Ta lè fẹ́ máa sọ̀rọ̀ sí? Ta lè fẹ́ jèrè ọ̀rọ̀ lára ẹ̀? Wọ́n ní kẹ́ ẹ lọ ẹ̀ lọ, ẹ̀yin tẹ́ ní platform. Ní platform wọ́n ní kẹ́ ẹ lọ ẹ̀ lọ. Ṣé ẹ lè lọ ní? Ṣé ẹ lè lọ ní? Tí Àtàndá ní èmi ò ṣe mọ́. Ọjọ́ tí mo ti gbá mọ́ ojú ìyẹn ṣẹlẹ̀ náà ò ṣe mọ́. Ó gbé mi ní. Ìwọ tó máa gbowó olówó sàkáǹtì, wàá kó 30% mi, wàá kó 70% sílẹ̀. Ìmí gan 100% wàá kó jẹ́. Ẹ̀yin onídọ̀tí gbogbo wọ̀nyí. Ẹ̀yin aláìní tìjú. Tálẹ̀ rò fẹ́ máa fipá.
Make una stop the fight because na Baba Mohbad na wan use this thing take dey.
Èmi olóòórùn. Torí pé bàbá Mohbad ó jókòó ẹ̀ jẹ́jẹ́jẹ́, ikú ọmọ ẹ̀ ló pé, ikú ọmọ ẹ̀ ló tọwọ́ ẹ̀ bọ ṣọ̀lọ̀. Ikú ọmọ ẹ̀ ló tọwọ́ ẹ̀ bọ ṣọ̀lọ̀. Ká má ti sọ̀rọ̀ kan, gbogbo yẹn máa ti jáde, máa ṣe bí hawk. Máa ṣe bí hawk. Ẹ̀yin òun òṣì. Ẹ̀yin òṣì. Ẹ̀yin aláìní tìjú. Wọ́n má tó sọ̀rọ̀ kan, bàbá Mohbad o, ẹ̀jọ̀ sí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní bàbá, ẹ̀yin ọmọ aláìní ìran. Ẹ dárúkọ lé ìyá yín. Ẹ̀yin tẹ́ ẹ dá tán. Ẹ lọ pọmọ yín, ẹ lọ pọmọ yín torí pé ẹ mọ̀ pé ẹ fẹ́ gba káàdì. Ẹ lọ pọmọ yín náà. Ẹ wá sí platform. Wọ́n máa dáwó fún yín. Ẹ̀yin mùsùlùmí. Let me read my mic jàre, àwọn olórí burúkú dédé. Thank you, General Vengeance. God bless you. Thank you so much.
Thank you very much, General.
Wọ́n lè máa ń fọ́tò èèyàn pẹ̀ máa ń drag èèyàn. Push and drag me o. I no dey come your platform and I no dey see wetin you dey do. My picture is on that black app very well. If dem born you well, lose your hair. Don't wear your ring. No makeup. Put your picture beside my picture before you start dragging me. Ẹ̀yin mumu òṣì. Thank you.
Thank you very much. God bless you. Yomi is a 419. Is a fraudster in capital letters. If I've not seen anything, this one that Yomi did that made him to try to simulate an event that has become a past event. Yomi tried to recreate a WhatsApp chat that took place so many months ago. And at the end of the day, I posted it on my page. You can go there and check it. That chat of last year is showing yesterday. And Yomi said that was the chat he had with Mr. Muyiwa concerning the botched CCTV plan. Just because Yomi wanted to score a cheap point against Emperor Joseph Aloba. Yomi Fabiyi, for you to have done this, it shows your level of corruption. It shows your level of callousness and covetousness. You are wicked, Yomi. Yomi, you are wicked. God will punish you. Yomi Ọmọ Fabiyi. God will punish you. Yomi Ọmọ Fabiyi. Every penny you have gained in justice for Mohbad, the Lord shall take it back from you in hundred folds when you least expect it. Yomi, o ti ṣiṣẹ́. I'm telling you. O ti ṣiṣẹ́, Yomi Fabiyi. Fẹ́lẹ̀ tó ṣe yìí, o ti ṣiṣẹ́. Na me dey tell you that. Ilé olórí burúkú ni Yomi Fabiyi. Ó wá lọ edit WhatsApp chat. Ó lọ ń formulate chat. Ó lọ ń ṣe gbogbo ẹ̀ láti báyé bàbá yẹn jẹ́. So ìwọ àti gbogbo àwọn tẹ́ lọ ṣe meeting yẹn, tẹ́ ní group call yẹn, nǹkan tẹ́ lọ discuss nìyẹn.
Ipò ẹ gbọ́dọ̀ turn gbogbo public against that man. You shall want to call a dog a bad name because you want to hang him, you want to hang the dog. Ẹrù tí ìṣẹ́gun ti bàbá yẹn, ẹ fẹ́ dìlé lórí. Mú ìwà fẹ́ báyé bàbá jẹ́, ìwọ náà wọ́n bẹ́ báyé bàbá ń jẹ́. Ọ̀tá nílé, ọ̀tá lóko lórí bàbá yẹn nìkan. Ọ̀run máa dójú tì yín, Ọlọ́run máa dójú tì yín gidigidi. Gbogbo ẹ̀yin ọ̀tá justice yìí, gbogbo yín pátá, kò sí ètò máa ṣe eré nínú yín àfi tí ó bá sọ́lọ́run ló kù. Thank you very much, General Crystal Clear Jare. God bless you. Let us move to Gladiator I in your show. I don't know if you are there before we go to Gladiator TF Caterings.
Well, good evening, gbogbo ilé. Ẹ kúlé. Well, I've always been saying it that Yomi, ó dùn mí pé ibi tá a lè dé, a lè kọjá odò, òun ló fi ráyè bójú wẹ̀yìn. Ní last week tá ṣe last 2 weeks tá lé tá ti gbé orò lé yẹn, àbáfòrò yẹn lé kọjá odò, maybe ìbá má lè padà wẹ̀yìn, kó má tún jẹ́ ká tún ṣí fún un, kó rọra lọ honourably báyìí, because if ó bá jẹ́ ká gbogbo ilé tó ń ṣe rádaràda káàkiri, because I want to ask if Baba is not the one that, though I knew Baba cannot allow you to go near where the body of Mohbad is, so I don't know how you have access to the place débi pé olófẹ́ ẹlẹ́fẹ́ lọ ṣe autopsy lórí òkú ọmọ yín, òkú ọmọ yín tó kú. Wọ́n ní kó tó gégi nígbó, kọ́kọ́ fi ọ̀rọ̀ rora ẹ wò kẹtó mẹ́yẹ, kẹtó mẹ́mọ ẹyẹ nínú igbó, ẹ̀ bá kọ́kọ́ fi rora yín wò, kọ́kọ́ fi blade gẹ́rẹ́ ẹ lára wò pé tó bá ṣe èmi náà ni, ṣé mo lè gbà? If it were to be your family member, will you have allowed them to treat them the way you want? You say you want to go to Brekete, go ngo aworawo ngo ngo aláàlójútì ọmọ inú ẹ. You want to go to Brekete kọ́ wá contribute fún ẹ, ó fẹ́ lọ Brekete, aláàlójútì, ó lè ṣẹ́rí. Tọ́lọ́mbà ti kọ́kọ́ fẹ́ fìyàn ṣe ẹ̀sín, tọ́lọ́mbà ti fẹ́ fìyàn ṣe ẹlẹ́yà, á kọ́kọ́ gba ojútì kúrò lọ́wọ́ ẹ̀ ná.
Ah, ọ̀gá.
Ojútì bá ti kúrò ń bẹ̀,
Ọ̀gá, terrible.
Wọ́n ní kò mójú kò mọ́ra ni, kò síbi tí ò ti lè họ́. Aláìlójútì ní ẹ, Yọ̀mí. Tó ń bá tiẹ̀ ń push ẹ, mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó ń push ẹ, ọ̀fun ẹ ló ń push ẹ. Ó lè ní ẹ, ó lè, ó lè. Ṣé rí, I am still standing on it o, one of my duty. Ṣé rí ojú ibi tá a wà yìí, anybody cannot carry anybody bobo, anybody cannot carry anybody gogo. Mr Muyiwa tó sọ pé wọ́n sọ pé tán bá ti ń ṣe autopsy nígbà àgbà, ibi pẹlẹbẹ ló máa fi múlẹ̀, kó lọ mú ibi tán ti sọ wá. No one can carry anybody bobo. This is even if we are saying Nigeria o kò ní law, kò ní kinní kan, there are still law, space ṣì wà. When you have good case to prove, they will give you time to prove it, and no one can force anybody pé ó yá, bàbá, lọ gbókùú ọmọ ẹ kó lọ sí kò jọ. If was nígbà tó wà láyé, he was a celebrity. Òkú ẹ̀ ò sórí òkú ẹ̀ á lọ sùn bí á lọ sùn abroad nìyẹn, kò ní ẹ̀ ò lè. You carry the body. You know, we were suggesting it that time, let's take the whole body and do this thing, let them analyze it. Ìjẹta when Bukky Jesse called that woman, when she called the woman and the woman was telling him, a doctor sitting beside me was saying it that, ah, ó lóun sọ ọ́sẹ̀ ní US in 70s when somebody, they met a dead body and they saw two blood stain, blood stain. Wọn mọ̀ gbà tí blood stain yẹn ti wà ń bẹ̀. They just saw the blood stain. Ó jẹ́ ọ̀nà méjì. Now they took the sample of those blood. Wọ́n kó wọ́n mú kinní yẹn, wọ́n lọ analyse, wọ́n ṣe DNA. The first, it was that dead body Tó wà nílẹ̀ yẹn, òun ni wọ́n ti get ẹ̀. Now the second one kò kì í ṣe tiẹ̀. Definitely the second blood stain is the maybe they were fighting, òun ló pa ẹni tó wà ńbẹ̀ yẹn. They started o because of that in 70s. Because of that, they put it across to the people, free DNA, ẹ máa ṣe DNA just for them to get that. Maybe after 10 or 30 years after, they got a DNA that was about 35% match with that one tí wọ́n ti ń wá. Kọ́lẹ̀ mọ̀ pé òyìnbó, they will be on the case. They won't rest until they get to the final conclusion of that matter. They won't rest. Wọn ò ní jagun kan gbé dáàrin kan sọ pé wọn ò ṣe mọ́. And they trace that person to, yeah. And the boy said, he was a very young boy, a man. Ó lóun ò dé Nàìjíríà, òun ò dé ìlú òyìnbó rí, òun ò dé Amẹ́ríkà rí, kò sí òun ò. They now ask him, wọ́n invite ẹ̀ ní o, wọ́n gbé wá sí Amẹ́ríkà. Ṣé o ní family kọ̀ọ̀kan tó ti wá sí Amẹ́ríkà rí, bóyá tó ti dàgbà? He now thought of it. Yes, the man was around 90 years the time they got him. Yìí pé for donkey of years, wọ́n kúkú gbé sínú ẹ̀wọ̀n òun o at 90, kó lọ ibẹ̀ ló máa kú sí. So why, to me, if not for pé a fẹ́ fi mẹ́ni tó pa Mohbad, ká fi dójú ti Nigerian government tán sọ pé inconclusive, pé wọ́n lè rí, wọ́n lè ṣoríire ní nǹkan. If Mr. Muyiwa is not daft, I mean, I'm not sorry to say that. Why will somebody bring you ẹni tó ṣe ti Sylvester inconclusive and they bring the person to you? Ó wá gbà á. If not that you are part of the game. Èmi ò kí ń búyàn, but you will make me to go that route. Baba Mohbad, I'm very sorry. Let's call a spade a spade. If it's not daft, bẹ́ẹ̀ ṣe lè kàwé tó yẹ, wọ́n sọ fún yín, and a lady said it here wípé sample ọ̀rọ̀ money nǹkan tó fi return inconclusive was government gave the pathology gave them the remaining sample they used for government. That was what they used. How will they get? How will it yield results? Definitely, this same person use maybe the ilé tó ti gbàkú sínú ziploc bag làwọn náà gbé, or they didn't even do anything. They are only after the money. They want to use the money to send Baba Mohbad to prison. Irọ́ lẹ̀ ń pa. Tẹ́ bá lẹ́ máa mẹ́ni ọ̀la là ń mú, because the more ó ti ń yẹ̀, ó dẹ̀ ti ń yẹ ọ̀kan right from the beginning. He has been consistent from the beginning of this struggle. So you can't. Wo àìlówó lọ́wọ́ kò pààyàn lórúkọ dà. Mr. Lẹ̀ ní fi sí. Kò dẹ̀ sẹ́ni tó gbé Mr. wá látọ̀run. Ẹ name ẹ, name him, ẹ pè lórúkọ tó ń jẹ́. Joseph Alọ́ba ló ń jẹ́. Olúwa bá mi wò ó, kò dẹ̀ orúkọ ẹ̀ ò yí padà. Pé kò lówó lọ́wọ́ does not change his brain. It doesn't change his intellectual. Ìyẹn ò ní kó má, ìyẹn ò ní kí yóò kàwé ka ọgbọ́n nú ẹ̀. They told you that time they should not have anything to do with government whatever. Ẹ ṣẹ̀ṣẹ̀ gbé kinní lọ, wọ́n sọ pé wọ́n ṣe kinní fún yín lọ́fẹ̀ẹ́. Ojú gbà mí tì fún yín. Aláàlójú tì níyín. You, a barrister, what are you doing with autopsy and toxicology? Is that the court of law you are supposed to come? You are the only barrister tí mo rí tẹ́ẹ̀rù kóòtù ń bà tí òun fẹ́ dé kóòtù. Ènìyàn ṣòro. He is the only one, the only barrister tí òun fẹ́ petition. He is the only one. Kò fẹ́ dé kóòtù. Ibo ni lẹ́jọ́, ibo ni ilé barrister, ibo ni ilé lọ́ọ̀yà? Ẹ ṣe kóòtù ni. Ibo ni ilé solicitor? Ẹ ṣe kóòtù ni. Ṣé inú bedroom ẹ ló ti fẹ́ máa ṣe case? If not in the court of law.
Aláìlójútì ni yín sà. I don't know. I don't know. When I was talking with my baby, my kid sister, she was saying it that this case is a very good case. It is a very good case. If we have good lawyer, it's a very good case. DNA is there. Then we have some things from some basic facts which Sanshitu is doing. Àwọn facts wọ̀nyẹn ni bàbá ń dìmú. Ẹ máa rò pé ó ń ṣeré, ẹ máa rò pé ó ń ṣe tẹ́tẹ́. By the time those people tán ti fẹnu wọn já wáyà yẹn tán fi pé they can just come to inquest and do blah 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 blah. My sister said something must be established, which is Mohbad pie. It was certified by professional medical doctor that it pied. A ti establish ẹ̀ pé Mohbad ó kú. Wọ́n ti establish ẹ̀ pé wọ́n máa lọ mọ́ àwọn kan lẹ́sẹ̀. And that is the ibi gan tí màá yẹn, that is where he is now. And tàbá wá mú tàbá lọ lọ lọ, àmọ̀pá tí ń lọ débì kan, ẹ lọ kó gbogbo 16 people. Who saw Mohbad? I no one. If anyone said they saw Mohbad last on Monday, let the person come out. Nurse, you kill Mohbad. I did not kill Mohbad. Who killed Mohbad? His wife kpai Mohbad. Who fought with Mohbad last? Àbájá àti ń pin ọ̀rọ̀ yìí mọ́bì kan. Then what is the third one? What is the intention of Pi? The DNA is part of the intention of Pi. What is the gain? What does that person stand to gain? When that man, the man tó wọn àti pastor tó lọ fún ìyàwó níyàwó lóyún tó pọkọ ẹ̀ tó wọ́n pa tó wọ́n gbé sínú mọ́tò, wọ́n dáná sun as if the car ló gbaná fún ara ẹ̀ tó jó. What was the intention of the pastor kó tó lọ kò láì pẹ̀lú woman yẹn láti pọkọ ẹ̀? The intention was ó ti fún lóyún, ó máa darúwó. And what is the intention of those people that pa Mohbad? Wọ́n ti fọwọ́ lágbọ́mọ kékeré lójú, ó máa pariwo, ó ti fi wọ́n kọrin already. Ọba tó wọ canvas orí agbádá, ó ti fi wọ́n kọrin already, wọ́n ti ń ṣẹ̀ṣẹ̀ lẹ́yà, and that is it. Ẹ jẹ́ àmọ́ abẹ́rẹ́ àníyàn wa lọ o. I am only begging our son. We are not teaching him. We know that ẹ̀tọ́ gbangba sùn lọ́yẹ́. You are up to the task. We are begging you. Everyone, all the names, all the names that they have mentioned, help us bring them to inquest. The inquest must, we cannot conclude the inquest without calling those people. We cannot, wherever they are, ibikíbi tó bá ti wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin, àtẹni tó lòún ṣe tó làbò sílẹ̀ lórí black app tó fi pé you are American citizen. Wo, I have good news for you. Trump ó wá àwọn gan tó fẹ́ fi wheelbarrow dà lọlé. Though you think you can hide under the canopy of you are a citizen of somewhere. You have case to answer in your home country. You have case to answer. Come and answer the case. That's just it. So I am telling you now, I have good news for you. The good news is you will testify nígbà tá a bá nídìí yín. All this and the phone forensic is very, very germane. I know by the time we get to court, to get the phone forensic is small thing, even to the Apple, to the level of Apple. Who are you to say you don't want to leave your Apple this thing? They will get it. Máa rò pé òyìnbó tó ṣe pencil ló ṣe eraser. Phone forensic is germane. We need it. Phone forensic, gbogbo ìgbà tí gbogbo period tí nǹkan yẹn ṣẹlẹ̀. All the telecommunication in Nigeria, if you like, go there, wọ́n sọ fún wọn wípé telecommunication wọn ti jó. Kò lè jó. I am telling you. And DNA is sacrosanct, it's very germane. Bó wù ẹ́ lọ sí gbogbo irun tó wà lórí ọmọ yẹn, à lè èékánná ẹ̀. Bó dẹ̀ wù ẹ́ lọ sí gbogbo èékánná ọmọ ẹ̀, à lò ó, à lò ó bẹ́ẹ̀, à ká eyín, à lò ó. We will, well, I will not say it out, but we will take three different samples from his body. Ẹ sọ fún ẹ, má rò pé o lè lọ lẹ́run nírun mọ́ nírun, o fi pé o lè tán anybody jẹ. You can't. We will take it and we will do it in three different stages. If permitted, allow different entity kan ṣe tiwọn. Let Baba do his own. If you like, Ashana, do your own. We have let's have three, three, three. When we have three results, when it come back 2 over 3, we know what is in there. When it come back 1 over 3, we know. When it come back 0 over 3, we know. So please let the boy know where he comes from. Jẹ́ kó mọ orísun àwọn tó ṣẹ̀dá ẹ̀. The boy too, he has right to know who fathered him. He has right to live. Ó ní right láti mọ ẹni tó bí, torí ẹ ti sọ pé torí kánìyẹn kó lè wà láyé ni wọ́n torí pààyàn ọmọ ẹnìkan, ọmọ 26 years, kọ́mọ ọmọ 5 months lè wà láyé, wọ́n pa ọmọ 26 years. You are the only one tí mo rí tínú ẹ̀ ń dùn kiri that ọkọ kú mọ́ ẹ lórí at the age of 22, and you are still babbling about. Àlè ló palẹ́rẹ́ ẹ lórí yẹn, àlè, àlè burúkú. Can you see yourself? You be seeing, you be regretting down in your throat that, ah, ìwọ náà ọba ṣerú eléyìí fún ẹ, ọba ṣerú eléyìí fún ẹ. Ìka mọ́mọ́ tiẹ̀, ó mọ́mọ́ tiẹ̀ fún lọ́mù, ó mọ̀tọ̀ ìyá, ó mọ̀ kan pa kán fi mu gàrí. That is your life. That is what you chose to be. Queen mother yín, queen mother olóṣó, your secret court, mommy. Can you see now? That is òwe ló pa fún gbogbo yín pátápátá. Òwe, all of you. Come back. Bàbá ògbódò síta. Ẹ ǹlẹ́ o, ẹ ti sọ pé a ti pè yín ní kò mójú kò mọ́ra olóko kúrú náà. Ká nípa ẹ mojú ní tẹ mọ́ra ní, you will know that you are not needed in this side of justice. We don't need you. We don't need you. We don't want you. Go away. I don't know why you are forcing yourself on us. Go away. You ọmọ rí ẹ̀wọ̀n he, ẹ̀wọ̀n na prison. Let me tell you, because àwọn gullible set of people tí wọ́n sì ń tẹ̀lé ẹ òde, wọ́n lùwọ́ ló gbé nǹkan dání, CCTV camera, ò rí ní ó tún padà dé 3 seconds, 3 seconds, 3 seconds, ó jàjà yẹn for 3 weeks, ó rí bí gbórí ẹ̀ tì sí. Ó mú bàbá yẹn, hey, gbogbo owó tán contribute fún GoFundMe, ìwọ ló yẹ kán kó fún. Olè, olè, power of attorney ó jà fún. Wo báyìí kú ẹ̀gìrì wọn kò sẹ́ni tó lè fi awọ ẹ̀jẹ̀ ṣe dùgbẹ́ àbí kí náà ti ń pè. Alọ́ba, he has capacity. Joseph Aloba is not in a vegetable state. He has capacity to take his decision. The work of that power of attorney is just to guide him in making some decision. And I believe, Baba, ọpọlọ yín pé in the hospital before kọ́rọ̀ tó kan last power of attorney of any patient with dementia, we will still carry out our own screening to know actually that this patient does not have capacity to hold on some things, capacity to make some decision on his or her life. So Baba does not fall into that category. He doesn't fall into that category. So you are not needed. Stay aside and allow him. His judgment now is better than you. Ó better your own. His judgment is needed. Baba, we only need you. We need you. All those àwọn parasites tí wọ́n ń drain the blood yín, Tí wọ́n suck blood yín, that they doesn't have any benefit to your life. It is high time you share them away so that you can have your way, so that you can go and take decision, right decision concerning the plight of your son. Wọ́n ní ojú tí afọ́ tí ò fọ́ tán, ọmọ máa rí bàìbàì ni o. So please, we love you, Baba. We stand by you and we will continue to stand with you. Please, you have your even, let me tell you something. Personally, I used to tell people, I don't go to pastor's house. I don't do any whatever. My instinct is the best thing that God has given me. And discerning spirit. My instinct ló máa sọ fún mi pé báyìí ni ọ̀nà yìí ni kò gbà, mo dẹ̀ máa gbà á, ó dẹ̀ máa wà successful. I don't need any pastor to come and tell me this is what your future is holding for you. This is what you will do. If we can see any pastor that will tell me that when I wake up tomorrow morning, I will be rich, o, or a pastor that will tell me pé iṣẹ́ tí màá ṣe tí màá fi làlùyọ rèé. Or a pastor that will tell me pé ah, eléyìí tó ń ṣe, ọ̀nà tó gbà yìí, iṣẹ́ nǹkan tó ń ṣe yìí, òun gangan lọ́nà. I used to tell people, no one can tell you this is the husband, this is the husband your wife that you will marry. No one. Pastor, oh, God will not tell any pastor. God will tell you yourself. Ìwọ tó níran yẹn gangan lọ́lọ́run àkọ́kọ́ fi ràn ẹ̀ hàn. He will now use your pastors or whatever or whosoever as witness. Witness lọ́lọ́run ló máa fi alàgàtà ṣe. He will not take your own personal personal life kó gbé lọ́wọ́ anybody. Ìwọ ló níran. Nǹkan tó bá wù ẹ́ dẹ̀ ni kó fi ràn yẹn ṣe. Ọ̀nà tí wàá gbà tí wàá fi làlùyọ, God will not show anybody. Ìwọ ló ní. Anybody will come into your life as, I don't say you should not believe your pastors. I do believe my pastor too, but I don't put my life in their hands because my life lies in the hands of God. When someone came to me when I lost my husband, I said no. He has finished his course on this journey of life. Ó dàbí train ni, tó bá débi tó ń lọ. When you get to your train station, you alight from the train. You stop, you get down, you continue with your journey, and the train will continue. So bó ṣe rí nìyẹn. Ẹ má jẹ́ kí anybody bóbò yín, bàbá. Ẹ má jẹ́ kí anybody bóbò yín. Now, believe in your own instinct. Believe in yourself. Believe in your own. Ask God to give you discerning spirit about people around you. Believe. Believe in yourself. And God will guide you right. We love you. We stand by you. And we will continue no matter what. They have used so many narrations. If Wunmi should come out, Wunmi will come, we will stone Baba to death. But by the time Wunmi tell you, Mr. IT guy, I became nothing porúkọ ẹ 3 weeks ago. I think you said, you Wunmi, your woman, they will stone Baba by the time we won't come out. Do you think if Wunmi have anything against Baba, he would? Ẹni tó ti lọ sórí kí ló tún kù nílé ayé, ó ti lọ arise that is being watched internationally everywhere. When I went to Nigeria House in London here, that was the television we are watching there. So if someone can get there to that level, and you are telling me that tó bá ní nǹkan tó fẹ́ lò against man yẹn, kò ní ti sọ síta, á ti sọ síta. Ayé òwúyàn, ayé ẹ̀ ti ṣámálámálá, ayé ò. They think they can, when they use threats, they can stop what they are using against Muyiwa today. Muyiwa tí Yomi tó fi petition ni Yomi fi get it abẹ́ aṣọ. Petition you no know say petition na water. Let them go and write it. Let them go and write it. They have used so many things to threaten people. Let them go and write their petition.
E no go better for them with their petition. That is what they've been using against the man. And if you like pio pio light off when you went to say Pacific, Pennsylvania, wherever place you go, if you like pio pio, you like pio pio náà nìyẹn. Me, I've been saying it. If I like pio pio with anybody, àjọjọ lani. That pio pio is aside. Justice for Mohbad is aside. Nobody should, no, they should not relate the two together. They should not relate the two together. I don't know. They will say, wọ́n ṣe kinní kan just to keep someone short, short. No one. I've been saying it. Ẹni gan tó fẹ́ mi, tó sọ wọn, tó sọ iṣu mi, tó sọ gbogbo ẹ̀, cannot stop me to fight the cause I want to fight. Can never, kò lè stop me. Ipe mo choose. In fact, he will even support me. Ó máa support me pani to the end. Any cause tó bá rí, because he knew that ó understand pé mi ò kì í ṣe non-entity. And when I say I want to stand or support somebody, mo ń support ẹni yẹn ni with full chest. All of you tẹ̀ ń wá fún bàbá yẹn, Ọlọ́run ò ní fire fún gbogbo yín. Nǹkan tó bá tó fi sunkún kiri kọ́ bá wá justice. If care is not taken, ó máa bá yín tẹ́ bá dẹ̀yìn. Wọ́n ní tá a bá léni léni, tá a bá bá ní níṣe là ń padà. Tẹ́ bá ti dẹ̀yìn lẹ́yìn bàbá yẹn, nǹkan tó ṣe bàbá yẹn ó máa ṣe gbogbo yín ni. Leave him and let him live his life. Here, àwa táwa ń bí on this part of this justice for Mohbad, we are not after any loyalty and need there of Mohbad. Àwa ò fẹ́ owó Mohbad. Àwa là á náwó ara wa àti owó Mohbad. We don't need it. We only need justice for Mohbad. And that is the thing that has been keeping us going. We need justice for Mohbad. That is what we want. Ẹ̀yin tẹ́ bówó wá tán ti sọ fún yín, wọ́n ti ṣí owó yẹn hàn yín. Ẹ̀yin olè alátẹnujẹ, mọ̀dàrú, fìrídìí ọ̀kẹ́rẹ́, olè níyín, ẹ lọ́wọ́ ẹ lè fi ṣiṣẹ́. When you are supposed to go kó lọ ṣiṣẹ́, ẹ̀ ní ṣiṣẹ́, ẹ wá làdílẹ̀ sórí kinní. Ẹ máa fún wa ní €3, ẹ máa fún wa ní igi ewédú, ẹ fún wa ní kinní kan. 7, 10, 10, 10, 15 people to share to 10, 10, 15 people. You won't work. That's why you want to die there. I can decide tomorrow and say, okay, oh, I want to say I want to bid this cause, so bye bye. I don't lose anything. But I will not go because I love Baba Mohbad and I want him to get justice for his son. That is my goal, and that is my aim. So I am saying it again and again. Ẹ lọ dì mú sétí yín. Justice for Mohbad is as important as anything. It's sacrosanct. We are not joking with it. We are not toying with it. We need the justice, and the justice we will get. Eré lẹ máa pè é, eré òun lẹ pè é. A fẹ́ justice fún Mohbad, a dẹ̀ máa rí justice fún Mohbad. A máa rí. Olúwa ti jẹ sí ẹ̀mí ẹ̀mí ẹ̀jẹ̀. We will get the justice. Ẹ jẹ́ ká máa tá lókòtó. Nígbà tí news jáde tán ní ẹ àwọn ọba kan, they withdraw their police, their security details. Eré lẹ pè ní. Mohbad lóun ó lóun dé tẹrùtẹrù, ó lóun jókòó tì yín. Ẹ sọ pé kinní. Ẹ máa ṣẹ̀sín àgbáyé ni, ẹ máa ṣẹ̀sín. And all of you, gbogbo ẹ̀yin tẹ̀ ń bú bàbá yẹn, I don't know your loyalty. Èmi ò mẹ́ńtẹ̀ wà loyal sí. I don't know. If you are loyal to the man, you want justice for the boy, you will be loyal to the father, because the father is the only one among the family member looking for justice. That is just it. And the justice God will grant us. Lórí ìkànnì, àwa ò gbọ́ nǹkan kan, àwa táwa ń bí, wọ́n ti gé etí wa lọ, àṣàkẹ́ ni wá. The only thing we listen to is justice for Mohbad. Thank you very much, everybody.
Thank you, Gladiator Bosubola. Gladiator Ha Ènìyàn Ṣògo, God bless you. Moving away from that, let's go to TP Caterings. Director TP Caterings, are you there?
TFI, yeah, TFI Catering, TFI Catering.
TFI Caterings. Sorry for that. Thank you very much.
That's okay, that's okay. That's just my business. Good afternoon. I'm just going to make it quick because I have an event today. Good afternoon, each and everybody on the platform. Mommy Yeti 70, 100% TD, Ha Eniyo Shuru and Oba. I don't know what that stands for, but good afternoon to everybody, or good morning, or good evening. And General Vengeance, kudos to you. Well done, and God bless you for all you do, each and every one of you, for all you do for justice for Mohbad. I'm usually at the comment section, and I think just twice now I've been on someone's platform twice now, and I sort of interacted with Daddy Ishak the other day. It was quite nice. I'm just going to make it a bit quick. First, I'm going to go to the guy that said something about the body yesterday. I'm going to second what Yeye Babagoa said. It doesn't make sense. And you can only say that to people who has low thinking faculty, simple as ABC. Because number one, question should have been asked, which wasn't asked. They didn't ask no questions at all. Are you part of the family? Are you one of the members of the family? How did you get the permission to go there? Who gave you the permission? One, two, three. But nobody asked that question. So I will come to the conclusion that they only came out to say that just to buy views or to continue with their shenanigans. So people like that, they're non-entities, you don't deal with them. And I know Mommy Yeti 70 said something the other day and said, bring the receipts, evidence. Anything you do, you have to support it with evidence. Anything you say, you have to support it with evidence. If you don't have the evidence, I'm sorry, it's null and void. Period. Now I'm going to go to Mr. Yomi or whatever his name is. I'm going to tell you the truth. I've never heard of him before until this Justice for Mohbad. And the first time I heard about him was when he was on Yeye Kudi's platform. And I actually just put my thing on mute. I don't listen to people like that. And I've never listened. I'm really glad my spirit told me, just I'm going discerning spirit. I was really, really glad for what my spirit told me, that this guy is fake. He's not real. Because number one, he talks too much. And when people talk too much, they talk rubbish. When people talk too much, they have nothing. It's like the saying that says, empty vessels makes the most noise, period. So I don't think he has anything. So that for him is just, I don't even have a word to call this man. The only thing I'm going to say is the fact that he's coming for Baba, that's the one that really, I'm going to use that word, piss me off. I'm sorry that I'm using this word on the platform, but I really cannot stand that. If you know you have genuine motive, you don't have an ulterior motive, why are you against Baba? Why are you against the father of the deceased? I've never had it before. Because the thing is, if you don't have an ulterior motive, when people are going on about, oh, you is this, you is this, all you say is, you know what, I'm here to help. I came in with a very genuine, mind. But because everything is like this, I don't want to destroy justice for Mohbad. I'm going to take my exit very much, and I pray you forget. But you're not doing that. You're coming back with stories upon stories upon stories. And for me, that is a trait of a narcissist, because they believe in their own lies. They believe in their own lies. Because he's sitting down there thinking, I'm telling the truth. But we can see that you're telling lies. But in his head, he believes that's what it is. And now what he did yesterday, I don't watch him, I don't listen to him. I only listen to him on platforms like your platform and the True Justice Seekers platform. What he's trying to do is, oh God, I've been casted. Let me fight back with rubbish. Let me fight back with nonsense. Let me fight back with bullshit. And you can see that that's what he's doing. He's fighting back with bullshit because he doesn't know. But he doesn't know how to get himself up. That is the behavior of somebody who is being shamed. So I think somebody like that is just put him in a black bag, put him in the trash, and gone. Don't even give him relevance. He knows.
Knows. Because I do not understand. And the rest of those people, I don't even know their name and I don't want to know their name, but I know there are some of them are some women and some men that is against Baba. And I just look at them and I think, are these mothers? Are these fathers? They're not. They are not. Because this is somebody, this is a man that lost his son and is fighting for justice. And he's telling you, if he has something hiding, he's not going to come out there and say, you know what, I want justice. I don't care. Even if it's me, if it's my son. So that means this man is truthful. Why can't they just wake up and say it? He's standing up and say, you know what, I want justice for my son. I don't care. I might be taking the government. I might be taking up the Oba. I might be taking up anybody. I'm going to fight for you because I want to see it to the end. But these people are there abusing me, cursing on me, and it's just shocking. Even my kids, 25, 26, they're like, "Mom, is this real?" I said, yes, because Nigeria is a lawless country. Lawless country. Number one, they failed. They failed kicking the people in the house, the 15 people in the house. They completely failed by doing that. They're disgracing themselves worldwide. Three, not just the 15 people. I'm going to say this again. I said it yesterday. The Afas should be called. Call the Afas. That is the way a lawful country behave. Call the Afas. Call Zlatan. Call the lawyer. Call few people that was in there, apart from the 15 people, and start eliminating. Ask them questions, serious questions, and start eliminating. But for you not to do that, it's just balls. Balls. Number one, it's obvious. Nobody is saying woman did it. No, because I'm not there. But it is obvious she's the main suspect. I don't care whether she's 10, 15, 20, 24. You are the main suspect. You were there. It's common sense. Evidence is on the floor, period. Come up and tell us what you know. You're not doing that. You have something to hide. You have skeleton in your cupboard. Why can't they see that? So if we true justice seekers, the critical thinkers, all the people that are standing with Baba, all the people that are standing for the truth, I don't really want to come to Nigeria, but I want Nigeria to be better because I've got my families there. If we really want that, we have to keep nailing, shouting, banging on the government, banging on Lagos State government. I say, listen, you have to do your job, otherwise you are going to be disgraced worldwide. You've already been disgraced anyway, because most of my friends are thinking, really? Is this really happening? So we have to keep doing that. Keep doing that. Forget about this distractions these people are causing because they know they failed. And you know when you know you failed and you're ashamed, you come up with nonsense and bullshit. That is exactly what is happening today. So I beg on you critical thinkers, I beg on you true justice seekers that is out there, and I give it to you 100%. Bookie J say, each one of you, I give it to you. I just beg on you for us to keep doing this. If we keep doing this, don't take the government out of your mind. Don't take the federal government, the Lagos government, don't take them out of your mind. You will see they will succumb because we are talking. The masses are talking. If you don't listen to us, you're not going to get peace. If you don't listen to, you're not going to get rest. Simple as ABC. And leave Baba Mohbad alone. Leave Baba Mohbad alone. Leave the man alone. Leave him alone, please. You can go and find tent your or put your tent somewhere with Mama Mohbad or whoever. I don't give a flying shit. Leave Baba Mohbad alone. For a man to stand up against a whole country, I give it to him and say, you know what? I don't care what you do to me. I want justice for my son. I think we should give it to him. I think we should give it to him. And I give it to each and every one of you. And I'm really glad to be up here to give you, because I've been dying for the past 18 months to speak. Thank you. And my children, my daughter said, Mommy, you know what? I know you've been dying to say something. I know you're upset about all this. Just go up and voice and just give them your voice. So, and I'm going to do that. I'm going to support each and every one of you, whichever way I can.
Thank you so much. Thank you so much. I'm going to support you. And whoever comes for Baba, I'm with you guys. We go for them. We strike.
God bless you.
Simple as ABC. Thank you so much. And God bless each and every one of you. And I'm really glad to be here. Thank you, General Vengeance, for all you do. I was with you yesterday for a bit. I was with Amori, till about 2 a.m. But I had an event today, so I felt like thank you so much for having me.
We don't regain another person.
I appreciate that.
Oh, thank God.
Thank you. I rest my mic.
Oh. God is great. Please, YouTube, like the video. Justice for Mohbad continue. I look alike, abi. I look at King. I dey take the talk am. I look at King.
Can I go, sir?
Thank you very much, Gladiator TPI Catering. God bless you. Like I always say, we need more voices and everybody needs to be speaking. So we appreciate you for getting vocal today and becoming part of the voiceful. We love your voice and we want to be hearing you more and more. God will continue to bless you.
Amen.
Yeah, I don't know if, yeah, you're welcome.
Amen.
God bless you. Okay, Gladiator Didi, Gladiator Obama's. Okay, Didi can have a good day. We can have Obama's. I know Obama's submission is used to be very long, so that we can give her enough time. So Gladiator Obama's, you can allow Gladiator Didi to just have a go.
Thank you, sir. Thank you, General Vengeance, for having. I say hello to everyone. Thank you all for what you do. Thank you for what we stand for. And thank you for your voices, your tapping, your commenting. Everything matters. Thank you so much. General Vengeance, I just want to play a song. And this song is for all the haters. And for all the people that are putting a stumbling block, that thought they are putting a stumbling block, but God is taking those things away one by one. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wunmi, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹlẹ́gùṣí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Sam Larry, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àdúrà, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìyá Àdúrà, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. OG, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Spending, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Lifestyle, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Yeah.
DJ Bami, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo yín tẹ̀ wá nulẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ọmọwùmí the captain.
Ẹ lọ ọ̀gá yín ṣe tó ń sá kiri ń sìn is running around. Is running helter skelter. Kò ṣẹlẹ̀ rí náà. Wọ́n lọ bọ́ọ̀gá wọn, gbogbo wọn ti ń sáré kiri here and there. Wọ́n lọ bọ́ọ̀gá wọn, àwọn ti ṣẹ̀, ẹ̀ tí ṣẹ̀ ṣiṣẹ́ ṣe sì máa bá yín ni ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣìṣe ni. Ẹ mọ̀ pé ẹ ti gungi eléèrà. Ẹ ti jẹ nǹkan tí ò yẹ kẹ́ jẹ. Ẹ ti kọwọ́ sínú igbá tí ò yẹ kẹ́ kọwọ́ bọ̀. Gbogbo yín pátá ẹ̀ṣẹ̀ èèyàn kan ló máa yín jẹ́ Ọlọ́run ni. You should have seen it by now. Wọ́n á ti sọ fún yín ní gbogbo bí tẹ́ ẹ rìn sí. Ìpè Ọlọ́run ló ń bá yín jà, kì í ṣàwa. Not just our voices. Not what we're saying. It's from above. Ẹ ti ṣe tí ò yẹ kẹ́ ṣe. And sir, if you permit me to play this song to wrap up my submission. Just 1 minute, please.
Ò dàbí yín. Yomi and co Ọlọ́run ò dàbí yín. Ẹ Ọlọ́run ò dẹ̀ ní sọ kó lóun ò sọ mọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo yín pátápátá. Ẹ máa jẹ́ àánú yín dẹ̀ wá ń ṣe mí. Ìran yín tó máa jẹ́ ń bẹ̀. Àánú wọn ló ń ṣe mí torí
When they said they are planning for me.
I'm so sorry, Vengeance, for cutting you. I'm so, so, so sorry. Please, sir. Ẹ díjú yín sáwọn comment yẹn. Ẹ fi wọ́n sílẹ̀.
It's even alright.
Ẹ jẹ́ káwọn tó ń sọ̀rọ̀ kọ́ máa sọ̀rọ̀ wọn lọ.
Yeah, it's even No problem. Gladiator Dida Aloba. It's even alright actually.
Thank you.
Yeah. We no, I'm just trying to say, yeah. Well, I always say something, but they don't really want to understand. Don't hunt what you cannot kill. Oh. That's what I will tell them. They should not hunt what they cannot kill. Hmm? They are not. Well, tí wàhálà bá jókòó jẹ́jẹ́, ẹlòmíràn ló máa tọ́ wàhálà yẹn. Do you understand? They should better allow the sleeping, sleeping, stubborn eye. Because if they wake up a demon, they will not be able to come. They will not be able to curtail it. Oh. That's just it. So they should forget about it anyway. We are not part of. We are not for anyway. Yomi is in trouble. Lati is in trouble. Muyiwa is in trouble. All the anti-justice is in trouble. You know, I always say something. I've said something. I think I said it on Jenabugi Jenny platform. I said whenever Lati is on live, whenever live, Lati is having a live session, go and check Temi's platform. As we stand now, Lati is having about 900 viewers, and Temi is having 200 plus viewers. So most members of Temi's platforms, they have all migrated to you, Lati. And Lati was boasting pé òun ti rí viewers. Eh? Lati ò mọ̀ pé àwọn èèyàn Wùmí, àwọn ló wá di viewers o. So there's a kind of relationship between Lati and Wùmí and Temi now. They are both employed directly and indirectly by Wùmí Cynthia Adebanjo, the killer of Mohbad. So wọ́n jọ máa exchange viewers ni. Wọ́n jọ exchange viewers, wọ́n jọ ń dánmọ́ lò pọ̀. You understand? And these are the real enemies of justice. I'm telling you, these are the real enemies of justice. But we'll be waiting for them anyway. That's just it. God bless you once again, Gladiator Didi. Baba Mohbad will remain victorious. And Baba Mohbad will not feel ashamed as God live and His Spirit liveth. We stand kakaraka for Baba. It is Baba mandate to get justice for his late son. We stand, and all the enemies of justice shall be crushed as God lives and his spirit liveth. That is the bottom line, because the gladiators and the generals say so. Nothing will change it, because God has also approved and endorsed it. That is it. Let's have you, Gladiator Obamas. You can have the floor. God bless you. Is Gladiator Obama there now?
Yes, I'm here.
Good evening, Mommy Yeti 70 and everybody in the building. Good evening. I thank you people for what you people have been doing for Baba and for humanity, not only Baba alone. I thank you. I thank you that is fighting this justice, that is even equally fighting for our children and our born children and our grand grandchildren, because we don't want this kind of a thing to repeat itself again. I no sabi speak. Na God go bless una. Almighty God go surprise una for wetin una stand for for this justice. So let me start with Wunmi and DNA is a must. Wunmi, you see wetin, because I don't even know that this kind of thing happened yesterday sef. Na this as General Vengeance come begin dey repeat the talk, the thing say the baby say see him daddy car. Wunmi, you see this boy wey he carry, wey dey hide hide like this, wey dey carry carry up and down. You see this boy, na him go open your nyash.
Yes, no.
Even if Nigerian government fail Mohbad, but which we know say they no go try am. This case is an international case. Even before our son talk am, e already. As dem don do am see am say we gree die, we dey here. Dem no get where dem dey go till dem give this boy justice. So Wunmi, you see this boy wey dey carry so, eh? Na him go open your nyash. You see how the boy take tell you yesterday, as General Vengeance say talk am now, I take go watch am for Sister Comfy place. You see how the boy take tell you say daddy car na he raise, na he run. He never dey run. You never dey run. This one wey you run na small. One day that boy go open, he go open your nyash well for public. One day that boy go say him dey see, him go dey tell you say, him go dey tell you for present of people say him dey see him daddy, him know him daddy. Continue to dey deceive yourself. Continue to dey wan carry the boy, make e carry collect royalty, make e carry am come grab this boy property, this boy struggle, things wey him struggle get. My dear, you see this boy so wey dey carry carry up and down, na him be that light wey Mohbad tell you say this boy na him go shine light. E go really shine the evil wey he commit, the atrocities wey he commit. Really open your nyash. Can continue dey carry am dey run run up and down. Anywhere e dey go, run, carry am dey run. When he talk one thing, run. E never begin run. This one na Genesis. Yeah, this one wey just talk say this is my daddy car, now you run. You never even talk the main one wey go talk say he know him daddy. The one wey go talk say he know him daddy. Ah. You know say I dey say disgrace you yesterday. For where you go yesterday, you know say they say disgrace you. Guilt is written all over you. No be you dey there. Everything wey you do, you are uncomfortable. You no get yourself again. Come out, confess, talk wetin happen to Mohbad. Explain to the father, or you go meet Baba, or you go meet your tumo lawyer, tell am make he tell you. I know say that one go don know, but make he come and talk wetin happen to Mohbad.
That one teacher lawyer.
Come out make you talk. No dey hide hide, no dey run run, because every finger dey point you. Everybody dey point you. Every finger for that within your circle wey you and them do all this, both the ones wey do clean up for you, everything, everything dey point at you. Continue dey run. E never dey run. Now na Genesis for you. You go one day na for korota na you go take carry before you go know wetin go reach you go reach you. That one na for you, Wunmi. And Yomi, wetin be that im surname? Yomi Fabiyi. Yomi Fabiyi. You see you. 26 years. Make you still reach.
Obama, please just a second, please. Mommy Yeti. Mommy Yeti. Mommy Yeti wà bẹ̀rẹ̀ ṣá. Vengeance, ṣé ẹ lè invite Guresi? Wọ́n lọ́rọ̀ kan lọ sí, wọ́n ní Andy ní òun ti lọ print statement of account bàbá ti Access Bank. Wọ́n ní kó wá fún láti pé láti lóun máa post ẹ̀, so àwọn ẹ̀ṣẹ̀ ti pé láti post ẹ̀. Wọ́n fẹ́ kẹ́ bá mi bi Mr. Guresi pé ṣé Access Bank ti bàbá tẹ́lómi ní access láti print statement of account wọn, torí mi ò gbọ́ eléyìí. Ṣé ẹ ti gbọ́?
Okay. The issue is Ajay Adura. Let me tell you the truth. We don't really. Well, somebody can of urgency. If this guy had contacted Andy, have the effrontery to go to Access Bank without Baba's approval and get this thing and get a statement of account in the absence of Baba's approval, then something is wrong somewhere. Don't forget, Andy is a pathological liar. And Andy can say anything. Anything. Andy can say anything. So don't trust Andy. Don't believe him. If Lati has it, let Lati post it. To hell with Lati, to hell with Andy, and to hell with Jay Willis and all ye people. It shall not be well with all of you. You don't know anything. Ẹ mọ nǹkan kan, ọmọdé yóò mọ ògùn, ó ń pè lẹ́fọ̀ọ́. Ọmọdé yóò mọ ògùn, ó ń pè lẹ́fọ̀ọ́. Ẹ gbọ́ vengeance, ẹ máa sáré, orúkọ yóò bà yín lẹ́rù. Ẹ̀yin pa mí. I'm just laughing at you people. Abeg, I don't get time. But Granito Ajay, I want you to relax, okay? It's not a matter of emergency.
Okay.
Bí wọ́n ṣe get the statement of account tí Access Bank máa wá sọ. Wọ́n máa get the account statement of account èèyàn lẹ́yìn ẹ̀ without his approval, Access Bank ló máa gba petition yẹn. Ẹni tó ṣiṣẹ́ yẹn, ó máa fi iṣẹ́ pàtàn ni. Ẹ̀yẹn fọkànbalẹ̀. That one issue of emergency na. Ah, ṣe bí ẹyẹ account, statement of account ni wọ́n rí náà, ṣé wọ́n rí pé wọ́n kọ orúkọ ẹni tó pa Mohbad sínú statement of account náà, àbí wọ́n borúkọ bàbá lọ́ba ń bẹ̀ pé òun ló pa Mohbad ni?
All right, thank you so much.
Ẹ má ọ̀yà jẹ́, ẹ fọkànbalẹ̀ jàre, gbogbo yẹn kò sí yóò ṣe much jàre, ẹ fọkànbalẹ̀, nothing dey happen, eh? So, that is it. Carry on.
Okay, General Vengeance. Abi, I no know wetin you dey find for this justice for Mohbad. I no know how Mohbad take relate to you. We know say even we wey dey here, Mohbad no relate to us, but we get human sympathy, we get conscience, we get children. Yomi, you come for this justice for Mohbad to scam people. From this to that, you no get anywhere where you stand. You no get any evidence. Nothing, nothing. You just only dey bully Baba.
If you come out, you go say Baba do this, him do that, him do this, him do that. Make dem pay money for you. Now I hear say you say you wan go Brekete. I think say you get your own NGO. Wetin you wan come still go fight for Brekete NGO again? Your NGO wey e be say na only for Mohbad case na e dey work. Every other case wey full for Nigeria there, you never go fight for them. Na only Mohbad case na you because of am go register NGO, e run pra pra pra, e rush begin dey do arrange NGO. Now e wan run go Brekete. E dey find wetin dem go use contribute money for you. If e collect finish now, e go run, dem no go hear from you again. You don already tell dem say no accountability o. Dem na dem be mumu, dem still dey follow you, dey contribute, dey give you. Now you dey tell dem say you wan go Brekete, you wan collect money, make you run. You go run now, you go say dem dey find you, dem wan kpai you, dem wan do this o, dem dey after your life o. Na only you na im dem dey after your life. Baba wey bring out himself, wey say this justice, him wan see the head and the tail of wetin kpai him pikin. Dem no, I never see the day wey Baba come and say dem dey after your life. Na only you na im dem dey after your life. Yomi, comot hand for soup, this your monkey hand for soup before e go turn to human being hand o. Comot hand, this your monkey hand, before e go turn to human being hand for you. We don tell you say if you no know wetin you dey do for this justice for Mohbad, go rest. I hear say your cousin kpai, carry your NGO go fight for justice for am. Baba Ijesha wey you fight for, you still dey Kirikiri. Yomi, comot hand for this justice for Mohbad o. Comot hand for this justice for Mohbad. This one na scamming e dey do people, na 419 e dey do, Yomi. E be 419 ole. Ole buruku. Na this justice for Mohbad money na you wan take train your pikin. Na you wan take train your pikin, Yomi. Comot hand for this justice for Mohbad. You no get any evidence. Wetin you get? Go rest. Fade actress, actor. Fake actor. Go rest o. I wan talk about Latisme and wey mouth be like snake. Latisme, every time you go bring out your platform for anti-justice. We know say you still be anti-justice. You were just pretending because of the money wey you been dey get before for this justice for Mohbad. As the money no come too dey reach you again, now you start to dey show your character, start to dey bring out your platform, start to dey bully Baba. You start to dey bully Baba wey no do you anything. You see all of una, as all of una team up finish dey bully this man wey no dey where pikin dey kpai. The only sin wey this man commit be say he say need justice for him pikin. Na all of una team up, una dey bully Baba. Every time una go come out, if una know say Baba do this, una go say Baba do that. If una know say Baba do this, una go say Baba do that. Make una let this man rest o. Make wetin happen to this man no happen to una. Make wetin happen to this man, make e no happen to una o. Una get children finish o. All of una carry una pikin dey save am. Una, this man wey dey kpai him pikin for the boy house. This man say he need justice for only him, for the full family. Na only him na him stand for justice. Even the Muyiwa wey we think say wey dey follow am, wey him carry for head say na him be attorney, wey we think say Muyiwa follow for justice. We no know say Muyiwa na him dey bite us, dey blow us breeze. Muyiwa na him dey bite us, dey blow us breeze.
Now, una, all of una dey team up against this man. Una no wan make this man get rest of mind because say him talk say he need justice for him pikin. This man never ever come and come beg any of una money. As una take dey bully am, dey talk say him be beggar. Una contribute money put for NGO, una contribute money put for Access Bank. This man never beg any of una money. I never see any day wey Baba come out dey do babi alaf to una say make una come give am money. Na una willingly do am. So if true true una put, because many people wey put contribute money, I no dey see many of them dey come out say dem dey ask Baba for accountability. Na una wey no put anything, na una dey come dey ask Baba for accountability. Na una dey come dey ask Baba for accountability. If Baba do like this, una say him do like this. Baba do like that, una say him do like that. Make una let this man rest. Make wetin happen to him pikin no reach una o. Make e no reach una pikin o. Make e no reach una pikin o. That one don go. Come, Muyiwa, come in here. Mr. Muyiwa, I respected you so much. When you dey talk, I think say you be human being. I no know say na you be rat wey dey bite person, dey blow am
Justice for Mohbad.
breeze.
No reach like this.
You, this man carry all him heart, carry you, carry attorney, give you say make everybody dey listen to anything wey you talk. If dem say make Baba do this, Baba go come first ask you. If you no talk, Baba no go do. Now, you don deceive us say autopsy, private autopsy, this go happen, the other one, make we just dey wait, make we dey wait, everybody dey wait for this private autopsy. This autopsy come come, e come be say na inconclusive autopsy. General Vengeance, I think they say na inconclusive. Na inconclusive autopsy.
Yes, they say na undetermined.
Okay, undetermined.
Undetermined. Yes, please.
Okay.
Yes.
Una say na undetermined autopsy. After all the hope you and Onyosoro don give us finish.
I know you sure.
Onyosoro wey be thief, Olobuku, Ole wey no get document to go back Nigeria, na him dey come do justice, dey spread hand. E think say to do lawyer na to knack big big grammar. Ole Bruku, Onyosoro.
Sure.
Onyosoro, wetin reach Baba Mohbad go reach you o. E go reach you. E go collect. Wetin do Baba Mohbad go do you, so that you go know as e take dey be. You and Onyosoro on a plan carry people, plan carry us. Wait o, autopsy reach the day dem go read am. E come be say na undetermined autopsy. This one I do Mpa Mohbad. Na so God go take do una, e go pay una back in una own coin. You see this one I do. You, Muyiwa, Baba say mo dey respect you, mo dey loyal to you because na you be attorney. You can't take this man dey play. You take this man joke. Muyiwa, I no wan lay curse for you o. I no wan lay curse for you. You see this way you do, eh? Come out, make you come address people. Nobody be your pikin. Yeye Muyiwa. Come out. Nobody be your pikin, yeye man.
Come out make you come address people dey call you since last week Friday wey dem dey call you. Wey dey say the autopsy na on wetin wetin sef. Come out make you come address people, you go relax. Your mission completed. Come out, yeye man. Nobody be your pikin o. Come out o, make you come tell us how you and the Oshoro take do the autopsy wey e take be undetermined autopsy. Come out, you be yeye man. Person wey carry you put you for chest, dey chop pepper dey pour you for chest, now you dey chop, dey chop, dey pour you for chest, you dey chop, dey blind the eye. Yeye who you are. Come out make you come tell us wetin happen. How you and the Oshoro take do the autopsy? If na free una do am o, if na credit una do am o, if na im be say your hand no pure for this justice. Your hand no pure. Baba, na you we dey follow, na you we know. Baba, I stand with you gidigbam. Unless say I no see where I go call in. I no see platform wey dey on wey I go call in. Anywhere wey I see chance, I request, they accept me. I go come, I go speak my mind. Baba, I dey with you gidigbam. Anywhere you dey, now I dey o. Anything wey Baba talk goes. Whatever Baba say goes. Na Baba na him get pikin, and only Baba na him dey straightforward for this justice for Mohbad from him family. So anything wey Baba say goes. Baba, we dey here, we dey, we march for you. We dey with you, Baba. Anywhere, anything wey you talk for this justice, na wetin we go do. We dey with you. Baba no dey lie. Baba no dey lie. Baba, we dey with you. Na Baba we know. Baba, anything wey you talk goes for this justice for Mohbad. We dey with you gidigba. Make dem go cry, make dem cry profusely. Make dem cry profusely. Na Baba we know, cry profusely. We stand with Baba. Whatever Baba says goes. Una dey craze, yeye people. Una no good, eh? Una no good. Una put ₦1, una dey come ask say make e do accountability for una. E beg una money? E come tell una say make una contribute for am? Or even the ones wey their mind no good for this justice, all of una come carry una yeye money put, come dey take am dey abuse this man every day. Since wey Mohbad never kpai, una dey feed am? Na una dey give am chop make chop? Yeye people. Whatever Baba says goes. Baba, na you we know. Na you carry the mountain. Na you we know. My brother Vengeance, thank you so much, my brother. To say my mind. Because some platform you go go, they go say, "No talk like this o, talk like that o, no do this o, no do that o." Thank you, my brother. But Oba Canvas na agbada, your shame dey shame your generation. Dey hide hide. Canvas na agbada, dey hide hide. Your pikin say you see your motor. You wear yesterday, say your pikin wear canvas for inside agbada too. Na culture. Na
Hey!
Yeye people.
Wahala dey.
Thank you, my brother Vengeance. Thank you for all the. I dey thank everybody wey dey fight this justice with him whole heart. God go bless una. Anything una put una hand go dey go for una.
Oluwa na him go bless una. The thing wey happen to this one no go happen to una children. Una children no go jam family like Wunmi.
Àmín o.
Una children no go get contact like Wunmi. As we pray, na so e go be for us. Amen o. Thank you, my brother Vengeance. Una do well. Bye.
Thank you very much. Gladiator Arike Ade, are you there? You can unmute and speak to us. If you are there, Arike Ade, you can unmute and speak to us. Okay. If you are not there, that's fine. I just want to say,
I'm there, I'm there, I'm there. Happy Good Friday o. Ìwọ ò ní fẹ́ lòmí ṣe mí o.
Vano dey go, Gladiator, Vano dey go.
Kí la ti máa ṣayé yìí sí o, kò yé wa. Ayé tó tó o, ayé tó tó o, ayé máa ká mọ́ra.
Abeg, let's come back.
Mú ìwà ń gbèrò lábẹ́lẹ̀ láti dojú sẹ́sìsì rú nítorí owó. Ayé tó tó o, ayé tó tó o, ayé máa le. Kò sẹ́ni tó tẹ̀ ń gbé lọ́rùn inú ilé ayé yìí lọ́ta gbẹ̀. Ara ilé ẹni lọ̀tẹ̀ ẹni. Bíbélì sọ bẹ́ẹ̀, ó dẹ̀ pé pérépéré. Tó bá dọ̀mọ yín níṣẹ́ yìí lè sọ bẹ́ẹ̀. Ah, ọ̀rọ̀ yìí ò rí jù ló fẹ́ pé ọlọ́mọ yẹn fẹ́ ọ̀rọ̀ yìí. Ìlú tí ò dáa ní àbí crime scene ṣe gbogbo èèyàn ló máa gbọ́ wọn tó bá bẹ̀ lọ́ máa kọ́ kólúkálùkù wá sọ díẹ̀. Bọ́dí ìlú tí ò dáa ọkọ̀ kí náà pè all station have been sent to no case to answer. Ẹ máa answer case eléyìí lágbára Ọlọ́run. Nǹkan tẹ́ fi ń ṣe nìyẹn. Kódà èyí kò wá gbìmọ̀ jọ. Is baba inside the house? Baba is not inside the house. It's only my baba who said, ah, òun fẹ́ mọ tó kú ikú tó pa ọmọ òun. Bàbá yẹn nìkan ló dúró. Àwọn tí ò tún ṣe déédéé wa, wọ́n ní ẹyẹ bú bàbá yẹn, fi bàbá yìí lẹ̀ bọ́ nítorí owó, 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 owó tá a lè kó lọ sọ́run. Ẹni lówó máa kú, ẹni tí ò lówó máa kú, ẹni kọ́lé máa kú, gbogbo ẹ̀ máa orúkọ wa ń kọ́. Ṣé mo lè gbóhùn general president àwa general ní títí gbà má bójú ẹ̀ tá bàbá nìyẹn? Ẹlòmíì ẹ̀ gbóhùn ẹ̀ kó bàtà ẹ̀ sá làwọn apààyàn lélẹ́yìí, group àwọn tó ń pààyàn ti jáde wọn. Kí ló dé? Ilé ayé gbé asán kódà ẹ̀yin náà jókòó nínú kọ̀ọ̀rọ̀ ayáyá yẹ mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe ò dáa fún bàbá.
Let's come back, YouTube.
Ẹ ṣé bàbá ló lọ kówó jẹ ni? Bàbá ní mú ìwà ni.